DNA dẹ̀ confirm pé ọmọ yẹn ò kí ń ṣọmọ Mohbad. Ṣó ti yé yín? It came back negative, 100% negative. Bí a Mohbad ò tiẹ̀ top up oyún yẹn rárá ni kò yé mi. Bí a kò top up oyún yẹn rárá ni kò yé mi. Negative ni, negativity ló ń yà sí, cross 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 ni. Ṣó yé yín? Mo ń sọ fún ẹlẹ́rìí àrídájú tí ṣèbí DNA ti jáde sìn, àwọn bàbá náà dẹ̀ máa lọ ṣe tiwọn, àbí? Ìyẹn lásán ó ti ṣòpá àti gba justice. Wàá wá fúnra rẹ, ṣèbí coroner inquest a máa padà lọ, àwọn witnesses wọ́n wá sọ nǹkan tó ń rí. Bí yàtọ̀ ọlọ́pàá bá wá rí gbogbo àwọn evidences yẹn, wọ́n wá sọ pé àní gba justice ni o, àbí wọ́n wá sọ pé ò ní yẹgi fún ẹ, death by hanging. Wàá wá sọ fún mi.
Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Sister Bukky Jesse, wọ́n sọ wíníwíní ọ̀rọ̀ lórí DNA Liam. Tí ẹ bá gbàgbé fọ́nrán tí mo gbé wá padà fún yín tẹ́lẹ̀, Sister Bukky Jesse sọ pé Wùmí ó ti lọ́ọ́ jí DNA ṣe fún Liam lẹ́yìn. Wọ́n sọ pé Chambers kan ló ti lọ́ọ́ ṣe, even kò fi orúkọ ara ẹ̀ kalẹ̀, but òun ló send owó sí ibi tó ti ṣe DNA test yẹn, bíi 400,000 plus wọ́n ló send síbẹ̀. Wọ́n ní result DNA yẹn ti jáde o, wọ́n sì ní kò ṣe Mohbad ló lọ́mọ rárá. Ah ah, kọ́lọ́run má jẹ́ kí tiwa gbé, kọ́lọ́run dá wa láre lórí ọ̀rọ̀ yìí, kọ́lọ́run fún wa ní justice tá a fẹ́ fún Mohbad. Ẹ wò ó, fọ́nrán tí mo gbé wá fún yín lónìí, ó ta yẹ́rìyẹ́rì ni o, ó sì kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ kí n gbé Sister Bukky Jesse wọlé kẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ lórí DNA result tó jáde. Kódà Sister Bukky Jesse sọ pé àwọn ní result yẹn lọ́wọ́. Ah, kọ́lọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ni o. Ọlọ́run má jẹ́ ká gbé egun eléegun o. Kí Ọlọ́run ṣe ìyàwó tiwa fún wa ni o. Wọ́n ní Mohbad kọ́ ló ní Liam. Kódà Sister Bukky Jesse sọ pé ṣé Mohbad ò top ẹ̀ rárá ni nínú oyún, wípé kíní yẹn kò tiẹ̀ ní, wọ́n ní zero, like 100% ẹ̀ kọ́ ni Mohbad, kó ṣòye pé kò tiẹ̀ ṣe Mohbad ló ní ọmọ yẹn rárá. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbé ṣùgbọ́n káre fún Sister Bukky Jesse lórí iṣẹ́ takuntakun tó ń ṣe lórí justice for Mohbad, bó ṣe ń tú àwọn àṣírí yẹn, àwọn àṣírí tó ń rò pé àwọn fi pamọ́, tó ṣe ń tú jáde, tó ń tú jáde. Ẹ wò, Ọlọ́run máa bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ọlọ́run ní jẹ́ kọ́mọ wọn àtàwọn náà kọ́ bọ́wọ́. Àwa tá à ń ṣètò yìí náà, Ọlọ́run ní jẹ́ ká bọ́wọ́. Ọlọ́run lọ́rẹ̀ ẹ̀mí wa o. Ọlọ́run má jẹ́ á ṣe lásán o. Ọlọ́run má jẹ́ á ṣe lásán o. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹ wò, kí n tó gbé Sister Bukky Jesse wọlé, fún ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Ọ̀pá TV tó jẹ́ first time ní lélẹ́yìí níbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa subscribe, kẹ́ ẹ sì máa follow wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí lọ́gúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, so that kí ni kó lè máa motivate wa, káwa náà máa gbé ìròyìn ẹ bó ṣe ń lọ ní yàjóyàjó, ní kánmọ́nkóbó, ká máa gbé tìyín lọ́dọ̀, ká máa fi hàn yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, kí ẹ bá wa follow, kẹ́ ẹ follow wa. Ẹ subscribe, kẹ́ ẹ follow. Ẹ jọ̀ọ́, tí yóò ní gbé o, tí yóò ní gbé o. Ah, eléyìí, ah, ó gbẹnu tán, gbáǹkọ́gbì ni, gbáǹkọ́gbì ni. Ẹ wo, ẹ jẹ́ ń gbé Sister Bukky Jesse wọlé kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tó tún ní fún wa lónìí. Sister Bukky Jesse, ọwọ́ yìí.
Ṣé gbogbo yín rántí ọ̀rọ̀ DNA tí mo ṣe? Ẹ bá mi thumb up tẹ bá rántí tí mo ṣe níjẹta, wípé Wùnmí ti lọ ṣe DNA. Ṣe rántí wípé ó ti lọ ṣe secret DNA? Ṣé nǹkan tí mo sọ yẹn náà? Kí mo fẹ́ fàyọ? Àwọn olórí burúkú kan sọ pé wọ́n lọ wo kàlẹ́ndà, wọ́n lé mi ń parọ́. Ṣé ń gbọ́? Àwọn olórí burúkú kan wọ́n lọ, wọ́n ní mi ń parọ́, wọ́n lọ wo kàlẹ́ndà, wọ́n sọ pé on the 25th tí mo sọ pé Wùnmí lọ ṣe on the 25th tí mo sọ pé on the, ṣe rántí pé on the 25th of February ni mo sọ pé Wùnmí lọ ṣe, ó lọ ṣe, kò lọ sí hospital yẹn, ọ́fíìsì lọ́ọ̀yà yẹn lọ wà. Ṣó yé yín? Orúkọ lọ́ọ̀yà yẹn lọ lò. So wọ́n kàn gba swab ẹnu Liam, wọ́n dẹ̀ gba tẹnu ìyá Mohbad. Ṣó ti yé yín? Nǹkan tí mo sọ nìyẹn. But mo ṣe mistake date. On the 21st lọ́lọ́, 21st of February lọ́lọ́. Ní dárúkọ ọ́fíìsì yẹn, mi ìdẹ̀ tí ní dárúkọ. Now, on the 21st lọ́lọ́. Ẹ bá mi share fídíò yìí. Ṣó yé yín? Tẹ́mi ò bá rí ẹ̀rí dájú, mi ní bọ́ta wá sọ̀rọ̀ fún yín. Ṣó ti yé yín? On the 21st ni Wùnmí lọ sí ọ́fíìsì yẹn. Wọ́n lọ sí hospital o. Ṣó ti yé yín? Ọ́fíìsì yẹn lọ lọ. At hospital, wọ́n mú swab wá fún wọn, wọ́n mú nǹkan tó máa, wọ́n mú kit yẹn wá bá wọn nínú ọ́fíìsì yẹn ni, because Wùnmí ò fẹ́ lọ sí hospital yẹn. Ṣe pé tó bá lọ, gbogbo ayé lórí wọn ló ń wò wọn. Ṣó ti yé yín? Wọ́n mú swab lọ bá wọn ní ọ́fíìsì solicitor yẹn ni, ìyẹn lọ́ọ̀yà yẹn. Wọ́n dẹ̀ kó tọ́ ẹnu Liam, wọ́n kó itọ́ ẹnu ìyá Mohbad, wọ́n dẹ̀ mú lọ sí hospital yẹn. Orúkọ lọ́ọ̀yà yẹn ló lò, wọn lórúkọ Wùnmí. Ṣó ti yé yín? Mo ti ń dúró láti tẹ̀ta kán wá debunk ẹ̀. Mo ń dúró kó wá debunk ẹ̀ ní kí kúkú wá gbé gbogbo ẹ̀ síta fún wọn. Orúkọ lọ́ọ̀yà yẹn ló lò, wọn lórúkọ Wùnmí. Ẹ bá mi tún di yẹn mú. Then number three, ṣe wọn pé mo ní audio ni mo gbọ́ ẹ tí mo ránṣẹ́, audio ló fi jíṣẹ́ fún mi padà. Ṣé nǹkan tí mo sọ yìí? Mo ṣe mistake ìgbà tí mo ń gbọ́ kí ni ẹ ṣe pé ẹ̀yin náà mo ìpara mi ò balẹ̀ tí bá ti rí nǹkan tó ń gbóná tí mo fẹ́ gbé wá fún yín. Ṣe rántí pé mo tún wá sọ fún yín pé mo ní látọ̀nà ní hospital yẹn? Mistake ni ẹ kò ṣe látọ̀nà. Hospital tán ti lọ ṣe, ṣe ń gbọ́? Ìwòsàn Lagoon Hospital. Ìyàwó mi, ẹ ṣe. Ìwòsàn Lagoon Hospital, number 91 Awolowo Way, Ìkẹjà, Lagos. Ìwòsàn Lagoon Hospital, number 91 Awolowo Way, Ìkẹjà, Lagos. So mistake méjì tí mo ṣe nìyẹn ni mo wá correct. Ṣé ń gbọ́ mi? Ìwòsàn Lagoon Hospital, number 91 Awolowo Way, Ìkẹjà. Ìwòsàn Lagoon Hospital, number 91 Awolowo Way, Ìkẹjà. Ibẹ̀ ló ti lọ ṣe. ₦480,000 dẹni Wùnmí san sí Zenith Bank. Account tó sanwó yẹn sí nìyẹn. Account tí Wùnmí san owó yẹn sí nìyẹn tó fi lọ carry out DNA yẹn. Ṣó ti yé yín? DNA dẹ̀ confirm pé ọmọ yẹn ò kí ń ṣọmọ Mohbad. Ṣó ti yé yín? It came back negative, 100% negative. Bí a Mohbad ò tiẹ̀ top up oyún yẹn rárá ni kò yé mi. Bí a kò top up oyún yẹn rárá ni kò yé mi. Negative ni, negativity ló ń yà sí, cross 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 ni. Ṣó yé yín? So nǹkan tí mo ní kí n correct fún yín nìyẹn. Yorùbá sọ pé tó bá yá, ìdí á ṣí, ìgbẹ́ á jábọ́. Tó bá tó time, mo ń dúró kí Wùnmí fún wa reply ni. Tó bá tó time, màá gbé yín débẹ̀. Ṣọ́rọ̀ mi ti yé yín? Tó bá tó time, màá gbé yín débẹ̀ tán. Now, ṣe rí pé olórí burúkú ni Wùnmí? Ara mi ti wá sókè. Ẹ jẹ́ ká pàgbé ti Wàsíù sìn, aṣọ ti Wàsíù lọ́la. Ṣe rí pé spirit Mohbad ń ṣiṣẹ́ gan? Àbí gbogbo yẹn ẹ̀ notice? Ẹ̀ notice ṣá? Ṣe mọ̀ pé nǹkan mi mo fẹ́ sọ, mo dẹ̀ sọ fún gbogbo yín pé ó rẹ̀ mí pé mi ṣe show fún Mohbad lé ní Ọlọ́run. Mo ti correct yẹn. On the 21st ni Wùnmí àti ìyá Mohbad lọ sí ọ̀dọ̀ lọ́yà yẹn. Wọ́n dẹ̀ lọ sí hospital. Wọ́n mú kit wá bá wọn lọ́dọ̀ lọ́yà ni, wọ́n dẹ̀ kó swab wọn. Ìgbà tí wọ́n sọ pé on the 25 ni Wùnmí lọ ṣe kíní yẹn, ló lọ ṣe DNA test yẹn lọ́dọ̀ lọ́yà. Àwọn olórí burúkú ọ̀nà wa lọ wo kàlẹ́ndà, wọ́n sọ pé weekend ló bọ́ sí. Mistake ni mo ṣe. On the 21st, dédé aago 4:30 ni Wùnmí lọ síbẹ̀ yẹn. Kò lọ sí hospital, ọ̀dọ̀ lọ́yà yẹn ló lọ. Orúkọ lọ́yà yẹn ló lò. Wọ́n mú kit wá bá wọn ní ọ́fíìsì yẹn ni, because Wùnmí sọ pé òun ò fẹ́ yẹ káwọn èèyàn rí òun. Ẹ̀bọ́lá, God bless you. Ṣóyè yín?
Wọ́n mú kit lọ bá ní ọ́fíìsì yẹn ni wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣọ́wọ́n mi yé yín? Ìgbà tí nǹkan dẹ̀ padà, wọn ti ẹ̀rá tọ́tọ́ Mohbad ń bẹ̀ rárá. Wùnmí, ṣé Mohbad ò bẹ sùn rárá ni, àbí ó ti fi nǹkan sára tó yẹ pé ó ń di omi, ó ń di omi lára ẹni? Kàtí ẹ̀ bá rí bíi 10% tán ní à ó mú ti Mohbad o, negativity ni gbà gbà gbà, wọ́n kàn ń la negative, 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 kíníkan kíníkan negative, kíníkan kíníkan negative. Wùnmí, mo challenge ìyálà ìyá ẹ̀, bọ́ síta kò ní mò ń parọ́. Bọ́ síta kò mú result yẹn jáde. Wùnmí, bọ́ síta kò mú result yẹn jáde. Má ti jẹ́ ká débẹ̀, mo ń dúró díẹ̀ ní ṣọmọ pé second day tí mo sọ̀rọ̀ yẹn ni mo ń dúró díẹ̀ ní. And látọ̀nà kan ní hospital tó ń lọ yẹn tó ń lò, Ìwòsàn Lagoon Hospital, ṣé ń gbọ́? Ó wà ní nọ́mbà 91 Awólọ́wọ̀ Way níkẹjà. Kò ń ṣe látọ̀nà, mo ṣe mistake ni. Ìwòsàn Lagoon Hospital, 91 Awólọ́wọ̀ Way níkẹjà, ibẹ̀ ló ti ṣe DNA yẹn. Yẹ ẹ mú yẹn dání bẹ́ẹ̀ yẹn. Ṣé rántí ọmọ tí mò ń sọ lánàá yẹn? Àǹtí Kàrímọ́, kí ló kọ ẹ̀yìn náà? Tàn wá ọmọ tàn wá wà ní ìyá òbèrè tó bẹ̀. Tàn wá owó labí, tàn wá owó labí, tàn wá owó labí. Tí má ti ṣe ṣó ìtàn, màá kọ́kọ́ gbé fọ́tò ẹ̀ síta kí gbogbo àwọn tó mú ẹ̀, kí gbogbo àwọn tó mú ẹ̀, Tàǹwá owó labí, kí gbogbo àwọn tó mú ẹ̀, àbí kò yẹ kọ́kọ́kọ́ pè ẹ́ níbi tó bá ti máa gbọ́, because ò ní láìka rẹ̀. Táwa máa gbé fọ́tò ẹ̀ síta sí. Ṣé mo pọ́n ilé tẹ́lẹ̀ ni? Tí bá ti ṣe tán, ẹ lú ẹ watch out fún page mi, máa gbé fọ́tò Táwa síbẹ̀ fún yín. Ṣé ń gbọ́? Táwa owó labí ló ń jẹ́ Táwa owó labí. Ẹ̀dì yẹn mú bẹ́ẹ̀. Now, ṣàmẹ̀pọ́n sọ pé wọ́n mú Prime Boy lánàá? Ṣé gbogbo yín rántí? Ẹjọ́ system wo là ń operate ní Nàìjíríà náà tó jẹ́ pé ìgbà wo Nàìjíríà di pé suspect ń rìn yan fandafanda lórí títí Èkó? Suspect ó wá arrest àwọn witness, suspect ń petition witness. Ẹjọ́, ibo ló ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé? Ẹ jí mi kẹrà mi padà. Ṣé mo ò gbọ́ nǹkan tí mò ń sọ ni? Ẹ jí mi, ṣé mo ti sùn ni? Ní gbogbo àgbáláyé yìí, mi rí bí tí suspect tó ti ń petition witness, tí Nigerian police tó ti ń arrest witness, tí suspect ń rìn tó ń lọ yan fandafanda. Wunmi, stray bullet ló máa fi pa ẹgbẹ́ yìí lẹ́kọ̀ọ́ yẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Sórí gbogbo àwọn àgbà 16 tó wà lẹ́yìn ẹ̀yìn, gbogbo àwọn tó ń sọ pé máa jó lọ́sẹ̀, àní gba justice. Wunmi, mo dúró láàárọ̀ ẹ̀, mo dúró lásán, mo ò gbójú síta ni. Kò bá dùn mọ́ mi nínú ká ní mo gbójú síta, kí n wá fún ẹ ní ọwọ́ ká bet, kí n mú ọwọ́ mi, kí n mú last finger mi síta, kí wọn náà mú tiẹ̀ síta, bó tiẹ̀ yẹ pé mo rójú ẹ̀, ká wá bet, kémi àti ẹjọ́ wo bí yà nígbà justice yẹn. Wùnmí, mo fẹ́ ká bet. Ibi tó bá ti ń wò mí, Wùnmí, bet mi, tá a bá gba justice yẹn, gbogbo yẹn ò follow mi, ẹ bọ́ta kẹ́ ṣe show fún mi yamayama. Wùnmí, mo ń sọ fún ẹlẹ́rìí àrídájú tí ṣèbí DNA ti jáde sìn, àwọn bàbá náà dẹ̀ máa lọ ṣe tiwọn, àbí ìyẹn lásán ó ti ṣòpá àti gba justice. Wàá wá fúnra rẹ. Ṣebí coroner inquest a máa padà lọ, àwọn witnesses wọ́n wá sọ nǹkan tó ń rí. Bí yàtọ̀ ọlọ́pàá bá wá rí gbogbo àwọn evidences yẹn, wọ́n wá sọ pé àní gba justice ni o, àbí wọ́n wá sọ pé ò ní yẹgi fún ẹ, death by hanging. Wàá wá sọ fún mi. Abẹ́ ẹ̀gbọ́n mi ni, ẹ gbà mí, ẹ̀yin ará àdúgbò tẹ́ ń wò mí, ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ ní kàgbákò Nàìjíríà bó ti wù kó kéré mọ́. Ṣé Nàìjíríà sọ fún wa sí pé ọmọ tí ò léyàn, ọmọ tálíkà kò láyé ní Nàìjíríà, kò ní hope, they are hopeless. Bàbá Tinubu, ẹ súnmọ́ bí Ẹ̀yin lẹ sọ pé hope, hope, hope. Bàbá Tinubu, hopeless, hopeless, hopeless lẹ́ ń fún wa. So ẹni tí ò jẹ́ nǹkan kan ní Nàìjà, wọ́n á pa gbé. Ṣàmẹ́pọ̀ wọ́n ti pa Mohbad gbé, wọ́n ti pa gbé. Ọlọ́run tó sọ pé Ọlọ́run ọba májẹ̀mú tó ní Mohbad ò ní kúkú ajá, kò ní kúkú gífà, òun ló jẹ́ kán lọ yọ òkú yẹn síta. Am I communicating? Wọ́n ti pa gbé. Ṣẹlẹ̀ tún mọ nǹkan tó ṣe tí òkú yẹn tó tún ṣe yọ. Ìgbà táwọn èèyàn rí ibi tí wọ́n lọ sí Mohbad sí, àwọn ọmọ Kòròdú wá bẹ̀rẹ̀ sí kígbe pé báwo ló ṣe máa sin odidi celebrity síbí báyìí? Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ wo ibi tó ń sin. Ṣe mọ̀ pé ìbínú yẹn ló mú many people pé, ah ah, so celebrity ni bọ̀bọ̀ yìí, irú bíbọ̀ ló fẹ́ lọ sínsìn? Ṣó yẹ yín? Ẹ bá mi máa sọ́ọ̀sì sẹ́. Ẹ̀yin tí TikTok, ẹ máa double tap, power tap. Ẹ̀yin tí Facebook, ẹ máa love and like. Ọwọ́ kọ́ wọ́, ọwọ́ kọ́ wọ́ tó bá flag show mi, flag ẹ̀ kó lọ sọ́run ọ̀run alákejì, flag ẹ̀ kí dààmú bá lé ayé ẹ̀, flag ẹ̀ kó fọwọ́ yẹn gbé òkú ọmọ ẹ̀sìn. Ìtọ́gọ́gọ́ justice là ń sọ mí báyìí. Ẹ get mi ṣá? Mo tún máa dá yín padà díẹ̀ láàárọ̀ yìí. Ọmọ senator, sitting senator kú a week after tí Mohbad kú yẹn, sorry, a month after tí Mohbad kú ni ọmọ sitting senator kan kú. Ṣé rí ọmọ sitting senator kan kú yẹn, obìnrin ni, ọkọ ẹ̀ ọkùnrin ni. Ìgbà tó máa fi délé wọn, ó pa girl yẹn sílé ni. Girl yẹn dẹ̀ ní ọmọ òkókó lọ́wọ́. Ìgbà tí news yẹn bá wọn bàbá ẹ̀, ọkọ girl yẹn ò sí nílé, ibiṣẹ́ ló wà. Ibiṣẹ́ ló ti lọ arrest ọkọ girl yẹn. Ẹ bá mi máa dé. Ibiṣẹ́ ló ti lọ arrest ẹ. Ẹ yẹ kí n sọ kíkọ fún yín ni, tí Nigeria government tó bá fẹ́ ṣe ẹjọ́ wọn ṣe, ẹ gbàgbé ẹ, mo fún wọn flowers wọn. Tí wọ́n bá fẹ́ ṣe ẹjọ́ wọn ṣe. Ìtorí ọmọ yẹn jẹ́ ọmọ senator, ẹsẹ̀kẹsẹ̀ ọkọ ẹ̀ ní number one suspect tó kọ́kọ́ lọ arrest. Ibiṣẹ́ ló lọ, tó sọ fúyàwó ẹ̀ pé òun lọ ibiṣẹ́, tó fi wọ́n sílé láàárọ̀ tó lọ. The fact pé bàbá yẹn ò sí nílé, wọ́n lọ arrest ẹ̀ níbi iṣẹ́ ni. Òun lọ kọ́kọ́ fi ṣe number one suspect. Báwo ló ṣe wá jẹ́ Wùnmí wà pẹ̀lú Mohbad 42 hours, 24 hours, 72 hours, up till this moment ọlọ́pàá arrest Wùnmí? Kàkà kọ́ arrest Wùnmí tó jẹ́ number one prime suspect, reverse is the case. Wọ́n lọ arrest àwọn witness, àwọn Spending, àwọn Prime Boy. Wùnmí, ìtorí Prime Boy kàn sọ̀rọ̀ kékeré ńjọ́ yẹn, ìwọ lọ competition fún Prime Boy. Wùnmí, wàá ṣe ẹ̀sìn. Mo ti sọ fún ẹ, wàá máa sunkún pé jẹ́ kí n kú. Ìwọ ló máa bẹ̀bẹ̀ fún kú tó bá yá Wùnmí, because sórí wọ́n ní ẹ tó bá ṣe tí yóò ṣe rí, ojú ẹ̀ máa rí nǹkan téyàn ò rí rí ni. Wùnmí, ó ti ṣe nǹkan tí ayé ò ṣe rí, ó ti ṣe nǹkan téyàn ò ṣe rí. Wùnmí, ojú ẹ̀ máa rí nǹkan táyé ò rí rí ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Sitting senator yẹn, ìgbà tó arrest ọkọ ọmọ ẹ̀, ọtí mọ́lé. Abẹ́ ẹ̀gbọ́n mi, ṣẹlẹ̀ mẹ́pà àwọn Muslim, ilẹ̀ ti ṣúnjọ yẹn. So the next day, wọ́n lọ sin ọmọ sitting senator yẹn, wọ́n lọ sin, wọ́n ti ọkọ ẹ̀ mọ́lé. Ìgbà tó wá ṣe investigation náà, rí pé ex ọmọ yẹn ló pa kan tó fi ọkọ yẹn sílẹ̀. Within 24 hours, wọ́n mú àwọn killers yẹn jáde, àwọn ọlọ́pàá. Ṣé torí ó jẹ́ politicians ni? Gbogbo ìlú tí mo mọ̀, politicians are meant to serve their citizens and not the way round. We are not meant to be serving our politicians. We voted them there to serve the country, to serve the citizens. But reverse is the case. Within 24 hours, wọ́n mú ẹni tó pa ọmọ sitting senator yẹn jáde. After tí Mohbad ló ṣẹlẹ̀, tí Mohbad rẹ̀ a ti wà ní 6 months and one day lẹ́nìí. Kàkà kí a rí improvement, olórí burúkú Nigerian police, Wùnmí competition against Spending àti Prime Boy. Àwọn ọmọ yẹn lọ ń sign gbogbo wọn every Tuesday ló máa lọ ń sign ní Pàǹtí. Naira Marley náà àti Sam Larry, wọn máa ń lọ síbẹ̀. Ṣé ń gbọ́? Àwọn ọmọ yẹn dẹ̀ lọ sign lánàá.
Ẹ dẹ̀ mú Spending sílẹ̀. Ọlọ́run ló dúró ti ọmọ yẹn àti lọ́ọ̀yà àwọn bàbá Mohbad. Ọpẹ́lọpẹ́ wọn, àwọn ló gba ọmọ yẹn sílẹ̀. Ìtọ́rọ̀ta tí ń lùlù bàjẹ́ pé àáwọ̀ àwọn tó tún máa dáwó fún un, ṣùgbọ́n lọ́run tó ń dáná ń di àrò tí ò kúrò ń bẹ̀. Lọ́ọ̀yà bàbá, kudos to you, sir. Ẹsẹ̀kẹsẹ̀ Punch kọ́kọ́ gbé news yẹn. Bí Punch gbé ṣe gbé la ṣe rí. Punch gbé news pé wọ́n ti arrest Prime Boy. Ẹsẹ̀kẹsẹ̀ Punch pé Ùdẹ́yìn. Ẹ lọ kà wọ́n láwọn pe Ùdẹ́yìn pé kí ló dé tó ṣe arrest wọ́n mi. Àní tó bá sọ pé o mọ̀yàn, àwa gan mọ̀yàn adẹ̀ lọ́lọ́run. Punch pé Ùdẹ́yìn. Ùdẹ́yìn sọ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ó lé jẹ́ kí n pè ó bù wọ́n lọ́wọ́ lánàá yẹn. Wọ́n rò bí Prime Boy táwọn mú níjọ́sí làwọn tún fẹ́ tún mú. Àwa gan múra yín sẹ́ Nigeria Police, àmúra yín gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ikú Mohbad. Gbogbo ayé ló máa rí pọ́wọ́ yín ò mọ́. Ìgbà tó ń rí pé wọn ò lè ṣàṣepamọ́ mọ́, wọ́n release ọmọ yẹn. Ẹ jẹ́ ká wò ká ní kò sí Punch àti lọ́ọ̀yà àwọn bàbá ń bẹ̀ lánàá, ọmọ yẹn tún máa wà ní prison for months. Ó dẹ̀ ṣeé ṣe ọ̀nà abẹ́rẹ́ kan wà Naija tó fi ń gún wọn nínú prison, ọmọ máa kú sára ni. Abẹ́rẹ́ yẹn lè lo 3 months kan tó kú, wọ́n wá gún ọmọ lọ́mọ lábẹ́rẹ́. Gbogbo eléyìí tí Wùnmí ń ṣe yìí, Wùnmí, àṣírí ẹ ti tú already. Ọ̀tọ̀ ní gbogbo story ìwà àti Kàrímọ́ tó gbé wá fún mi lánàá tá sọ síta, ọ̀tọ̀ ní ti DNA tí mo sọ síta. Àṣírí ẹ ti tú already. Wùnmí, are you not getting something? Ṣé bẹ́ẹ̀ ló daft tó ní tó get nǹkan tí à ń sọ? Ìwọ wá ní effrontery, o ní àyà, o láyà, o petition Prime Boy. Ah, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ sí ni. Wùnmí, ayé ẹ̀ máa bàjẹ́ sí ni. Nigerian government, government of the people, by the people, but ẹ̀yin fi ẹ̀ ń fi poyín, ẹ fi ní tálíkà lára, ẹ ń fi poyín, ẹ fi ní ọmọ tí ò lénìyàn lára, ẹ ń fi poyín, ẹ fi oppress mẹ̀kúnnù, ẹ ń fi poyín, ẹ fi intimidate àwọn civilians. Ọlọ́run á bí yín, ẹ̀yin politicians. Ṣé ó lè jẹ́ ọmọ yín? Ṣebí example city senator ni mo sọ yẹn, 24 hours wọ́n mú killer, wọ́n dájọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀. A wà ní 6 months 1 day. Gbogbo yín ẹ ṣe bíi pé wọ́n ti gé etí yín lọ. Ẹ wo bẹ̀ wò, kò tí ẹ sí èyí tó sọ pé ọmọ ọjọ́ sí yẹn. Máàlù yìí, Ẹgbẹ́ tó kun, ìyàwó ẹ̀ lọ sí South Africa, wọ́n lọ ṣe nǹkan kan bẹ̀, wọ́n ṣe dinner last month àbí 2 weeks ago nìkan tí mo sọ yìí. Ẹgbẹ́ tó kun, ṣẹ̀bẹ́ ẹgbẹ́ tó kun yẹn, olórí àwọn ọlọ́pàá, ìyàwó ẹ̀, òun àti ìyàwó ẹ̀ ló jẹ́ kó lọ. He couldn't go. Ìyàwó ẹ̀ ló lọ sí South Africa yẹn, ó lọ represent ọkọ ẹ̀. Wọ́n wà ní dinner ibi tó ti ń jẹun, àwọn èèyàn ń dìde sọ̀rọ̀. Guy kan wà bẹ́ẹ̀, ìgbà tó máa sọ̀rọ̀, ọ̀rọ̀ Mohbad ní guy yẹn sọ. Ẹ lọ wo countenance ọ̀rọ̀ yẹn ò sí lórí social media o, satellite mi ló tún débẹ̀ yẹn náà. Ìgbà tí bàbá yẹn dìde tó sọ̀rọ̀, ìyàwó Ẹgbẹ́ tó kun, tẹ bá rí countenance ẹ pé ah, ṣé pọ́rọ̀ ìtún débi báyìí. Ìyàwó Ẹgbẹ́ tó kún dẹ̀ fún wa ní promise kan. Bàbá yẹn dìde, ó ní kàn jọ kàn bá wa wá justice fún Mohbad. Ó ní kàn jọ, people are counting on your husband. Ọba tó jẹ tìlú òtòrò, orúkọ ò ní bàjẹ́. Tinubu, Jídé Sanwó-Olú, Ẹgbẹ́ tó kun, ọba tó jẹ tìlú òtòrò, orúkọ ò ní bàjẹ́. Ọba tó dẹ̀ jẹ́ náà tìlú tòrò, orúkọ ò ní bàjẹ́. Sorry, ọba tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́. Ọba tó dẹ̀ jẹ́ náà tìlú òtòrò, orúkọ ò ní parẹ́. Ìgbà tí bàbá yẹn bá sọ̀rọ̀ fún ìyàwó Ẹgbẹ́ tó kun pé kànjọ́ kan bá wá justice, tẹ bá rí countenance ojú ìyàwó Ẹgbẹ́ tó kun, ó dẹ̀ promise, ó lóun promise wọ́n máa get justice. The world are looking at us. Bàbá wa Tinubu, ó lè má jẹ́ Ṣèyí ló kù, ó lè má jẹ́ àwọn ọmọ Rẹ̀mí Tinubu ló kù, ó lè má jẹ́ àwọn ọmọ ìyá ọlọ́jà of Lagos ló kù, ṣùgbọ́n ẹ wò ó pé òbí ni gbogbo wa, abiyamọ ni gbogbo wa. Kò sábiyamọ tó gbàdúrà kí ọmọ ẹ kú.
Ọmọ yìí kò wá kú naturally, wọ́n pa á ni. A dẹ̀ ń pariwo, a dẹ̀ ń pariwo, ẹ dẹ̀ ignore wa. Àwa sọ tán, ẹni ẹgbẹ́ ọ̀tọ̀mọ pósìtì àbí kí ló pé ìtọ́ gbé lọ sí Amẹ́ríkà yẹn, ẹ wá fi yẹn delay wa, ẹ wá fi yẹn delay wa. Justice can be delayed, it can never be denied. Justice for one is justice for all. Tá a bá pariwo yín síta ń sìn, ó ti di dandan, gbogbo àwọn ọmọ olórí burúkú ẹlẹ́sẹ̀ toothpick, àwọn ọmọ aṣèrè, àwọn àṣànà bíi Wùnmí, àwọn ọmọ aṣẹ́wó oríta lọ́rì, wọn ò sí ní òtẹ́ẹ̀lì mọ́ sí, ojú títì ló ń wà, tó ń wá àwọn ọmọ gidi, àwọn ọmọ alálùbáríkà ọkùnrin tó máa fẹ́, tó máa pa. Tí ọlọ́pàá, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti bá wa dá sí eléyìí, ó ti di dandan, wọ́n ti ṣí ilẹ̀kùn fún àwọn ọmọ tí ò lálùbáríkà, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick tó ń rìn, àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé. Àwọn Àṣànà Association of Nigeria, wọ́n sọ fún wọn pé tó bá ti fi ọkọ oṣù kan, oṣù 2, kó pa wọ́n. Bàbá wa Tinubu, Jídé Sanwó-Olú, Ẹgbẹ́tókun, ẹ bá wa ṣe needful, ẹ bá wa ṣe needful. They should stop threatening us. They should stop intimidating us just because we seek for justice. They should arrest Wunmi. Wunmi is the prime suspect. They should arrest Wunmi and leave the witnesses alone. Leave those boys alone. Tí ẹ bá fẹ́ jẹ́ kí gbogbo firstborn ìdílé yín kú lẹ́yọ kọ̀ọ̀kan, leave those boys alone. Wunmi, àní mò ń dúró díẹ̀. Wá sùn mí sí court. Àwọn nǹkan tó ń kọ fún bàbá, tó ń kọ fún àwọn spending, wá kọ́ fẹ́mi. Sọ pé mo sọ fún kóòtù pé mo ń parọ́ mọ́ ẹ, mo ń defame character ẹ. Adébá gbé mi lọ sí court. Sórí Malik olóbùkún tó wà ní rọ́ṣọ̀mù tó gbé ẹjọ́ lọ fún ìjọsí tọkọ lẹ́tà. Malik ṣájàmbé lọ́ọ̀yà ni, bí kò gbowó immigration àwọn èèyàn kó ná jẹ. Iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn. Àníwá jẹ́ ká ṣe bó lówó lọ́wọ́ tó fẹ́ ná, gbé mi lọ sí court kí n wá present àwọn evidences mi, káyè ìyáláyé wa bàjẹ́. Olórí burúkú ọmọ, ọmọ àṣìtánì tó ń jókòó fún ní Mẹ́kà. Tẹ bá ti ń jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ máa gbá orí yín mú. Olúwa, má jẹ́ kí n pàdé àgbákò obìnrin lọ́nà, má jẹ́ kí n pàdé àgbákò ọkùnrin lọ́nà. Ẹ bá mi pé 130 mi, 130 mi, come here. 130 mi, ẹ bá pe 130 mi, 130 mi, mo fẹ́ yẹ kó ah, mo ń bọ̀, mo ń bọ̀, iṣẹ́ àní sòrò. 130 mi, ẹ bá mi lọ jẹ́ 130 mi. Ṣé ṣàṣàǹgẹ̀lẹ̀ ń tọ́mọ lọ́wọ́ ni? Ṣó wẹ̀ fọmọ ọba lọ́wọ́ ni? Ẹ bá ń pe ṣàṣàǹgẹ̀lẹ̀, ṣó ń wẹ̀ fún ọmọ ọba lọ́wọ́ ni? Ẹ bá mi pe ṣàṣàǹgẹ̀lẹ̀. 130 mi, 130 mi. Ìyá Mohbad òun náà wà lóhùn òsín bẹ̀, òpònú. Ẹ bá pe 130 mi. Mo gbọ́ nǹkan kan, mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ torí mo tún. Ẹ bá mi send kíní ẹ̀ sí mi, fóònù ẹ̀ mò ń lò, mo gbàgbé kí n transfer ẹ̀ sí. Ẹ bá mi send kíní ẹ̀ sí mi, ẹ̀ síbi báyìí, fóònù ẹ̀ mò ń lò. Mo ti wà lórí kíní ẹ̀ ìsinsìn. Ẹ bá mi pé 130 mi. Òun ni ẹjọ́ apànìyàn kàn lénìí. 130 mi, ẹ bá ń pe ṣàṣàǹgẹ̀lẹ̀. Ṣó ń wẹ̀ fọmọ ọba lọ́wọ́ ni? Ṣó tún lọ ṣe second DNA ni? Ẹ bá ń pe ṣàṣàǹgẹ̀lẹ̀. Ẹ bá ń pe ṣàṣàǹgẹ̀lẹ̀. Ṣé ṣàṣàǹgẹ̀lẹ̀ wẹ̀ fọmọ ọba lọ́wọ́ ni?
Ó wá gbọ́mọ sẹ́sẹ̀ bí ológun ẹrú ṣàṣàǹgẹ̀lẹ̀. Èmi ló ń kọrin fún yẹn, wọ́n tẹ́tì mi kà á yẹ. Now, mo fẹ́ play voice kan fún yín. Mo ti gbọ́ voice yẹn, ṣùgbọ́n mò ń jiyàn pé kò ń ṣe 130 mi ló sọ̀rọ̀ yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbé ibi tí máa gbé sí kẹ́ lè gbọ́ dáadáa. Mo ti gbọ́ voice yẹn, ṣùgbọ́n mo ní kò ń ṣe ṣàṣàǹgẹ̀lẹ̀ ló lóhùn yẹn. Mo ní kó má parọ́ mọ́ ṣàṣàǹgẹ̀lẹ̀, mo lóhùn kọ́ ló lóhùn yẹn. Mo fẹ́ play voice kan fún yín láàárọ̀. Ṣàṣàǹgẹ̀lẹ̀ 130 mi ló ní voice. Tí n bá ti ń play ẹ̀, màá máa analyse ẹ̀. Òun ló kọrin fún mi, èmi ló ń búnjọ́ náà, ló gbọ́ ọmọ ọba sẹ́sẹ̀ ló ń ṣe. Liam ò tọ́ raṣọ lọ́wọ́ wọn ló mọ́ mi lójú nínú kámẹ́rà yẹn, ló ṣojú sókè báyìí. Bukky Gbèsè, Liam ò tọ́ raṣọ lọ́wọ́ wọn o. Bukky Gbèsè, ṣàṣàǹgẹ̀lẹ̀. Liam ò tọ́ raṣọ lọ́wọ́ wọn o. Ṣàṣàǹgẹ̀lẹ̀. Èmi ló ń kọrin òwe fún, èmi ló ń kọrin òwe fún ìyá Mohbad. Ò ní kúre. Ṣaṣọ Liam gbà mí sórí pé ibi tó ti ṣí eré ni ṣaṣọ Liam gbè mí ló wá ń kọrin fẹ́mi, ló mọ́ mi lójú nínú kámẹ́rà ẹ̀. Bukky Gbèsè, Liam ò tọ́ raṣọ lọ́wọ́ wọn o, ṣàṣàǹgẹ̀lẹ̀. Mo ní ìyá Mohbad, èmi ló ń bú, èmi ló ń ṣe ṣàṣàǹgẹ̀lẹ̀ fún. Ẹ bá mi gbọ́ ohùn yìí, èèyàn alálùbáríkà tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ ohùn yìí. Ṣóhun ṣàṣàǹgẹ̀lẹ̀ ni káwá máa analyse ẹ̀. Ń gbọ́.
Ẹ káàárọ̀.
Ẹ dúró.
Ẹ káàárọ̀. Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bí léèrè kan.
Kí ni?
Ẹ jọ̀ọ́, àwọn Africa Television yìí, báwo ló ṣe jẹ́?
Àwọn African Television yìí, wọ́n
Ṣọlá, Ṣọlá òní, God bless you, thank you so much. Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ṣàṣàǹgẹ̀lẹ̀ lóyìn pa yín lẹ́nu? Ẹ màmá ń rẹ́rìn o, ń bọ̀.
Wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n ti ń wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọn ò sí ní Nàìjíríà. So bọ́n ṣe wá ń wò ó, wọ́n wá ń kọ́ mi. So èmi ti wá rí wọn nírìí pé àwọn yìí tún lè ṣe ìrànlọ́wọ́.
Mo ń bọ̀, ẹ má worry. Mo ń bọ̀, ẹ má worry, ṣe gbọ́. Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Mo ń bọ̀, ṣe gbọ́.
Èmi ò rí wọn torí mo ti bá pé mi ò rí wọn ní rí pé gbogbo oríṣiríṣi tó ń comment. Ẹ wo Maisi tó jẹ́ pé àjọ lé.
Ẹ káàárọ̀. Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bí léèrè kan.
Now, ṣé ẹ ń gbóhùn yẹn ṣá? Ẹ confirm tẹ́ bá ń gbọ́. Wọ́n threaten mi, ṣàṣàǹgẹ̀lẹ̀. Ó ń pe darling ẹ̀, ó ń pe darling, darling ẹ̀, ó ń pe darling Josie, ó ń pe bàbá Mohbad. Wọ́n threaten mi ló ń pe bàbá Mohbad yẹn. Ṣé ń gbọ́? Ṣàṣàǹgẹ̀lẹ̀ ló ń bá bàbá Mohbad sọ̀rọ̀ yẹn. Ṣé voice yẹn jáde síta? Ok, ẹ máa gbọ́ lọ.
Ẹ jọ̀ọ́, àwọn Africa Television yìí, báwo ló ṣe jẹ́?
Àwọn African Television yìí, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n ti ń wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọn ò sí ní Nàìjíríà. So bọ́n ṣe wá ń wò ó, wọ́n wá ń kọ́ mi. So èmi ti wá rí wọn nírìí pé àwọn yìí tún lè ṣe ìrànlọ́wọ́ fún mi. So ẹ jẹ́ kí n welcome wọn.
Wọ́n kọ́ mi.
Wọ́n kọ́ mi. Wọ́n ní mo ló jẹ́ kí n welcome wọn. Mo ní mo rí pé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún mi, ó jẹ́ kí n welcome wọn.
Ni wọ́n jẹ́ kí n gbà wọ́n láàyè. Nǹkan tí mo mí nìyẹn.
Èyí ló gbọ́n lè ṣèrànlọ́wọ́. Ok. Irú ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe?
No, mi ìfẹ́ lè, mi ìfẹ́ lè. Ẹ jẹ́ kí n lọ wá, mo ní kan bíbá. Oh shit, ṣé kí ló wà? TikTok, ẹ fún mi one minute. Ẹ jẹ́ kí mo fẹ́ bring kankan síta. Ṣó yẹ yín? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. TikTok, ẹ hold on, ṣe gbọ́? Ló bú ṣọ̀hún ló ń pè mí. Oh, mò ń bọ̀, ẹ ṣàdúró, ṣe gbọ́? Facebook, ẹ dúró, kò ń ṣe TikTok ló wà. Facebook, ẹ dúró, ṣe gbọ́? Ẹ dúró, ẹ hold on. Hello. Ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ fa nǹkan kan yọ bíbá ẹni o. Audio yìí ti pẹ́ bọ̀, mo fẹ́ fa nǹkan kan yọ ni. Mo ń bọ̀, mo fẹ́ prove nǹkan kan fún yín ni o. Ṣàṣàngele ló ń bá bàbá sọ̀rọ̀ yẹn. Audio yìí ti pẹ́, but mo fẹ́ prove nǹkan kan fún yín bíbá yẹn.
Ṣe mọ̀ pé ẹni bí mo ṣe wà ń sìn, àwọn èèyàn ti rí pé mi ò léèyàn.
Ẹ confirm tẹ bá ń gbọ́ o.
Àwọn èèyàn tó wá ń wò pé ah, ẹni yóò léèyàn, òun jẹ́ ká ràn án lọ́wọ́. Èmi rí wọn ní ìrí bẹ́ẹ̀, torí kì í ṣe pé àwọn gbowó lọ́wọ́ mi, wọ́n kọ̀ rí pé àwọn máa ràn mí lọ́wọ́ ni. Ni mo sọ pé ó yẹ ká ríra, ká jókòó, ká sọ̀rọ̀. Irú eléyìí tó bá mi sọ lánàá yẹn sí bẹ́tẹ̀ bá ríra ńkọ́, ká ní ìgbà tó máa fi sí ká lè jọ jókòó.
Ṣé rí èmi àwọn Áfíríkà, èmi ò ní wọn ní ìpínlẹ̀ fẹ́ ran èmi lọ́wọ́ o.
Pé
Now, màá máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣó ti yé yín? Ṣé rántí pé Wùnmí kọ sí inú lẹ́tà fún bàbá àbí Mohbad ni? Ṣé rántí tó sọ pé bàbá lọ gbìmọ̀ pọ̀ tó ń parọ́ mọ́ bàbá yẹn? Ẹ wo nǹkan tí bàbá sọ níbàyìí. Bàbá ní ó ní ta ní African TV, ó ní African TV làwọn tó fẹ́ràn òun lọ́wọ́ gbà tọ́mọ̀ ìpé òun ò léèyàn. Bàbá nítorí ẹ̀ mo ṣe ní kó ká pàdé ní court, kémi àti ẹ̀ pàdé ní court, ká sọ̀rọ̀ ká tó ṣe ẹjọ́ yẹn. Bàbá tí Wùmí sọ pé ó fẹ́ pa ọmọ òun ni. Bàbá tí Wùmí sọ pé wọ́n lọ bá, wọ́n ń pe àdúrà, wọ́n ń pe ìyá Mohbad pé kán parọ́ mọ́ òun. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wo ohun tí bàbá yìí fi ń bá ìyá Mohbad sọ̀rọ̀ mi báyìí. Ibo ni ìyá Mohbad sọ integrity ẹ̀ sí nítorí owó? Ẹ wo ohun tí bàbá yìí fi ń bá sọ̀rọ̀. Ṣé ẹ rí nǹkan kan bí ìjà láàrin wọn bíbá? Wùmí dẹ̀ tú ìdílé yẹn ká. Wùmí dẹ̀ báyé wọn jẹ́, ó pa wọ́n lọ́mọ. Ìyá Mohbad dẹ̀ jókòó síbẹ̀, ó support ẹni tó pa ẹ́ lọ́mọ, ó tún tẹ̀lé lọ, ó tún lọ ṣe DNA, wọ́n tún gba tọ́ lẹ́nu ẹ, wọ́n fi technophone, wọ́n fi gba itọ́ lẹ́nu ẹ. Ṣàṣàngele, wọ́n fi technophone, wọ́n fi gba itọ́ lẹ́nu ẹ. Ó béèrè pé kí ni ìtumọ̀? Ó tiẹ̀ béèrè ní, ẹ má jẹ́ ń parọ́. Ó béèrè, Wùmí parọ́ fún ni. Ìgbà tó béèrè, Wùmí sọ fún pé oṣù mẹ́fà mẹ́fà lọ ní káwọn kọ́ máa gba itọ́, kọ́ máa bá wọn fọ ẹnu wọn. Ó wá bí Wùmí pé kí ló tọ̀ lọ sọ́sìpítù. Ó nítorí gbogbo èèyàn ti mọ̀ àwọn bẹ̀ pé sọ ọ̀tá àwọn ṣe wá jókòó síbí nìyẹn, kan wá ṣe ń bíbà. Ṣé kan tí mo sáré yín? Ẹ jẹ́ ká máa pílẹ̀ lọ. Ẹ wo bàbá yìí o. Bàbá yìí ò bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú woman yìí o, bọ̀ ìtòrò ti rí, ó ti jẹ́ dòdò, kò lè sòdodo. Wùmí ti manipulate brain ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sọ èmi o, èmi ò ní rí pé wọ́n fẹ́ ràn èmi lọ́wọ́.
Lọ́nà wo?
Orí kí ló ti bẹ̀rẹ̀, wọ́n ti kọ́kọ́.
Bẹ̀rẹ̀ ni pé kọ́ máa pè mí, kọ́ máa lọ́fẹ́ fún mi lówó.
Ẹ̀ẹ́, wọ́n dẹ̀
Oríṣiríṣi nǹkan tí mo dẹ̀ ń rí tó máa fi hàn mí ní online, àwọn ni wọ́n ń ṣe.
Ẹ̀ẹ́.
Kóòtù tí mo lọ, wọ́n lè mi ìjẹ́ kádùúrà sọ̀rọ̀.
Ṣáwọn náà ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi ò bẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn, ẹni tó bá tẹ̀ tí ń pín irọ́ lọ́wọ́ nínú iṣẹ́ èmi àti òun òye. Irú àwọn yẹn sì ní oríṣiríṣi kan ni mo ti detect, ni mo ti gbọ́, tí wọ́n ti rí bí wọ́n ti ṣe, tó ti fi rẹ̀ géètì mi ọ̀rọ̀ yìí.
Bí
Bí mo ṣe béèrè pé irú ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, báyìí kan náà ṣe máa ṣe ìrànlọ́wọ́ lójú ti tèmi ní o. Torí mo ṣe wà yìí, wọ́n ti gbé mi sí, èmi ò ní ẹ tó ń fẹ́ rojọ́ tèmi fún. Ọlọ́run nìkan ló lè gbèjà tó fẹ́ gbèjà ẹ̀mí jà tí mi yẹn mo fẹ́ rojọ́ fún. Ṣùgbọ́n mi ò rí wọn ní ìrí pé wọ́n fẹ́ ran èmi lọ́wọ́, torí ẹ̀ ló ṣe bá wọn sọ̀rọ̀. Torí ẹni tó bá ti sọ pé wọ́n fẹ́ fún èmi lówó nípa ọkùn promise, èmi ò lè gbà láyà. Torí mi ní ìrí pé mo fẹ́ máa rojọ́ fún wọn gan sef, torí kì í ṣe ẹjọ́ mo fẹ́ máa rò báyìí. Torí nísìnyí àwọn kan ṣẹlẹ̀ sí táwọn èèyàn ń pè mí, táwọn ọ̀rẹ́ Promise pè mí time to time, tó ní mi ò lè sọ̀rọ̀. A lọ sí court ní èmi nìkan.
Ṣẹgbọ́n nǹkan tí ìyá Mohbad sọ ń bẹ̀ yẹn? Ṣẹgbọ́n nǹkan tí ìyá Mohbad sọ? Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ó ní àwọn ọ̀rẹ́ Promise ń pè mí, wọ́n ní mo ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn wo lọ̀rẹ́ Mohbad tó ń pè ya Mohbad tó ní kó má sọ̀rọ̀? Ẹjọ́, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ya Mohbad gan-an? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wọ́n threaten mi? Because Bùnmi Bákàrè, thank you ma. Because wọ́n threaten mi, o ò sí mbẹ̀, o wà mbẹ̀ ìgbà tí Mohbad kú náà, ṣùgbọ́n wọ́n ti kọ́ ẹ ní nǹkan tó máa sọ. Àwọn wo lọ̀rẹ́ Mohbad tó sọ pé kí wọ́n threaten mi má sọ̀rọ̀? Because ọ̀rọ̀ wọ́n threaten mi ò yé mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bóyá èmi ní tèmi rí ni o, èmi rò bóyá àwọn yẹn gangan ló yẹ kí a kọjú sí báyìí. Lọ́yẹ̀ ń pè mí, lọ́yẹ̀ ń tẹ̀ try, torí tí mo bá bí lè rọ̀rọ̀, ó máa sọ fún mi.
Ṣé ń gbọ́ wáì tí lọ́ọ̀yà bàbá ṣe ń pe màmá Mohbad tí ò pe bàbá Mohbad? Ah, àdìtú pọ̀ ní ọ̀rọ̀ igan. Kọ́lọ́n bá wa tàn mọ́lẹ̀ sí ni. Gbogbo àwọn tó máa come out láti wá ṣe witness sí ọ̀rọ̀ yìí, kọ́lọ́n má jẹ́ kó fi kú, kọ́lọ́n má fi kú jù wọ́n lọ. Kẹ́mi wọ́n gùn, kó bá mi fún ọ lẹ́mí gígùn àtàláfíà, kó bá mi protect wọn díjọ́ tí ọ̀rọ̀ gangan máa jáde. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Aṣọ náà búra, àbíbébí búra, gbogbo àwọn tá à ń dàrú, a tún máa ṣépè fún wa. Ní gbogbo ìjà tó ń lọ jà, ọ̀rọ̀ ò jẹ́ kí ó yọ lórí pé àwọn family à ń jà. Wọ́n á bí léèrè pé ta ni mo bá jà, torí mi ò fẹ́ máa sọ̀rọ̀. Ta ni mo bá jà? Kí ni mo ṣe? Fine, ọlọ́mọ mi introduce mi sí ní sí àjọra wa pé ẹ lọ́ọ̀yà àwọn nìyẹn, fine. Kí lẹ wá rí pé mi ṣe tí mo bá jà? Tó bá ṣe, tí ò bá ṣe, wọ́n sọ pé kò níyà. Mi ò ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò sọ̀rọ̀ ní social media, mi ò sọ kọ́kọ́ tó mọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Gbogbo nǹkan tó pamọ́, gbogbo nǹkan tó jẹ́ kọ̀kọ̀ lójú gbogbo wa, déédéé báyìí ní lójú Ọlọ́run. Ọlọ́run kò dẹ̀ kí n sí ìlú alábòsí. Èmi ò rí wọn torí mo ti bá pè mí, mi ò rí wọn ní rí pé gbogbo oríṣiríṣi tó ń comment. Ẹ wo my sin tó jẹ́ pé àjọ lé gbogbo ti Promise títí títí, tó yẹ kó gbogbo ọ̀rọ̀ tá a bá ti sọ, a tún lọ padà, a lọ sọ fún Náírà tó jẹ́ pé òun náà wà ní tó fẹ́ ṣe ọmọ wa léṣe. Ṣùgbọ́n tí Promise ò ṣe, ẹ wò bó ṣe ń comment lórí ọ̀rọ̀ Promise lójú ayé wa, táwọn ò tún kú. Gbogbo nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Promise, mo máa ké báyìí pé ọmọ mi, oríṣiríṣi nǹkan tó tún ní confidence.
Ẹ bọ Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀ Máa tí gbogbo
ẹni sọ̀rọ̀. Ní my sin, ṣe mọ̀ pé ìgbà tí ó wá sọ́dọ̀ Ìbùkún gbà yẹn ni Promise pé kó máa lọ. Bẹ́ẹ̀ tí wọ́n sọ ń kọ́ọ̀tù, ẹni sọ̀rọ̀, èmi ò sí ń bẹ̀. Wọ́n sọ fún mi pé wọ́n ní òun ló ń leak secret. Bẹ́ẹ̀ tí ìgbà tí Cynthia máa sọ̀rọ̀ ń sin, wọ́n sọ pé wọ́n ní ó bá òun sùn ni wọ́n fi le.
Ìgbà wo títà sọ bẹ́ẹ̀? Ah, ṣé ní ọjọ́ wà lọ́rùn, ó dẹ̀ wà láyé ìyàrá dákẹ́.
Ok, ó ní wọ́n le torí pé wọ́n sọ pé ó ń bá òun sùn, àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ ni?
Èmi ò mọ̀ gbà yẹn náà. Ẹni tí mo sọ pé ó ń bá sùn ọ̀tọ̀ ni. Hello?
Daddy, daddy, hello sir, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Yeah?
Ṣé rí gbogbo nǹkan tí ẹ̀dá bá ti ṣe láyé yìí, Ọlọ́run ń wo gbogbo wa tó máa dá gbogbo wa lẹ́jọ́. Á dà pé mo ṣe dáadáa, á dà pé mo ṣe dáadáa. Ọlọ́run wà tó máa ṣe ìdájọ́ fún wa. Á dà pé ìyàwó Promise ṣe dáadáa, á dà pé kò ṣe dáadáa. Ọlọ́run wà tó máa ṣe ìdájọ́ fún
Bẹ́ẹ̀.
Tí mo mọ̀.
Mo mọ̀.
Ṣùgbọ́n àtúntì ọ̀rọ̀ ti bàjẹ́ gan. Gbogbo àwọn tó yẹ ká jà àjà, àwọn tó jẹ́ pé owó tó máa fún wa kò lè là wá, owó tá a máa gbà lọ́wọ́ wọn kò tó.
Ṣé ẹ̀ ń gbọ́, ìyá Mohbad? Owó tó máa fún àwọn kò lè la àwọn. Ṣùgbọ́n Senator sex toy shop ó gbé envelope brown fún yín, ìyá Mohbad. Ẹ bẹ̀rẹ̀ sí ní speak in tongue, ẹ bẹ̀rẹ̀ sí ní speak in tongue ni, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kabash kabash, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé Wùnmí mọ́ra ni. Mohbad àti Wùnmí ò jàre o, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ìyá Wùnmí, tẹ́ bá wo àwọn méjì yìí dáadáa, the fact pé wọ́n ti separate, they still have that feelings for each other. They still talk to themselves with respect. Ibo ni olórí burúkú ọmọ Wùnmí tó ti wá kó sí ìyá Mohbad náà? Ìgbà wo ló di pé ìyá Mohbad wá di ẹni tó ń pe bàbá? Ẹ gbọ́.
DNA tó
Ìgbà wo? Ẹ bá mi gbọ́, ìgbà wo la wá débi báyìí?
Tó fẹ́ ṣe láti jọjọ́ yìí, tètè lọ ṣe o, kò sẹ́ni tó ń dá dúró. Má béèrè DNA, wọ́n ló máa ṣe DNA, kó lọ ṣe, kó tètè lọ ṣe. Wọ́n ṣàti sọ kò tún fẹ́ kí n bọ́ síta bí gbogbo ìtẹ́ ń sọ èpè tẹ́ ń ṣe orí ara yín lẹ́ ń ṣe sí. Ewúrẹ́ bá bojú ẹ̀yìn, ó máa fi pèfé lépè. Tètè lọ ṣe DNA, tètè kó lọ ṣe kí wọ́n má bàa ráre lọ́jọ́ alẹ́.
Ìyá Mohbad nìyẹn o. Ṣé gbogbo yín gbọ́ part one sí ṣàṣàngélé? Ẹ wo bó ṣe ń bá bàbá Daddy Jòsí sọ̀rọ̀. "Daddy, daddy, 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 ṣílẹ̀kùn o." Bàbá náà ní "Mummy, mummy, mummy." Èèyàn kan sọ pé kí ló tó ń pera wọn ní daddy and mummy? Mummy G.O and daddy G.O ni wọ́n. Wọ́n ṣe máa ń pera wọn nìyẹn. Bí bàbá Adébóyè náà ṣe máa ń pè ìyá Adébóyè nìyẹn, mummy, daddy. Ìgbà wo ni ìyá Mohbad wá di tout? Ìgbà wo ni ìyá Mohbad di àwọn ìyá MC Olúọmọ? Ẹ wo ohun yẹn bó ṣe lọ sókè. Ó ti ń gbowó, ó ti ń gbowó, wọ́n ti ra àǹkárá fún Wùnmí. Wùnmí ti introduce ẹ̀ sáwọn àwọn small boys tó ń fọwọ́ pa wọn náà lára ẹ. Àwọn àyà ti introduce wọn sí àwọn ọ̀rẹ́ Mohbad, wọ́n ti fọwọ́ gbá wọn náà, wọ́n ti fọwọ́ ra wọn lára. Wùnmí ti là wọ́n lójú. Ẹ máa gbọ́ lọ.
Jòsí, lọ ṣe DNA. Mo ti ń gbọ́ ọtún post ẹ̀ pé bàbá Mohbad ń béèrè DNA lọ́wọ́ ìyá, ló ń béèrè, Jòsí ń béèrè DNA lọ́wọ́ ìyá Mohbad. Tètè kò tètè lọ ṣe, kò sẹ́ni tó dá dúró pé kò má ṣe láti ilẹ̀ láti bẹ̀rẹ̀ tó fẹ́ ṣe DNA ò rí ṣe pẹ̀lú gbogbo owó tó ń gbọ́ ò tí rí DNA ṣe. Lọ ṣe o, tètè, kọjá ayé ẹ má bàa bàjẹ́. Kò tètè lọ ṣe DNA tó fẹ́ ṣe o, kò sẹ́ni tó dá dúró. Wọ́n tún kò lábùjá, kò tún gba bòmí lọ. Àwọn òun ẹ o wàhálà gbé tẹ́ ń ṣe ìyàwó òun àríwò kò kọ̀ wá ṣáà lọ ṣe DNA. Sórí gbogbo èpè tán wá ṣẹ́ yẹn, ìwọ ló máa forí ko, kò ṣe mi o. Àfi tí mo bá sì wùwọ̀ èpè, èpè máa mú mi, ṣùgbọ́n tí mi ò bá sì wùwọ̀ èpè, èpè ò lè mú mi o. Ìwọ ló ní o. DNA o. Ṣé gbogbo èpè tó ń ké yẹn irọ́ ni? Ṣé gbogbo èpè tó ń ṣẹ́ fáwa yẹn, àwa fi ń sanra ni? Èpè yẹn á máa dàlẹ́ ẹ lórí. Ṣé wọn pé wọn ní kó má sin ọmọ yẹn gbà tó lọ sí gbà yẹn? Ṣé wọn pé lọ sí ọ̀nà ti kú ó lọ sí mo ní máa jí dìde ṣèbí wo wàhálà tó dá sílẹ̀ sọ́run ara ẹ̀ o bọ́ọ̀nù ara wa ló dá wàhálà sí o dá wàhálà rẹ̀ sọ́run wa o, ọrùn ara ẹ̀ òun ló máa fi gbé e. O fẹ́ fìyà jẹ mí, o fẹ́ fìyà jẹ ìyàwó ọmọ ẹ, o fẹ́ fìyà jẹ ọmọ ọmọ ẹ, o tún fẹ́ fìyà jẹ ọmọ àdúrà tó bí. O wá sọ̀rọ̀ wa láì da ẹbí kan tó ní. O wá
Mo rò bí ìyá ẹ̀ sọ pé bàbá kọ́ ló ní àdúrà ni. Ẹ tún wo bí tó ti sọ ń bí. Ó ní o fẹ́ fìyà jẹ àdúrà ọmọ ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wá ń ṣòṣì bí ẹran ṣẹ́ wo. Èmi ò ní gbọ́ ibi tó bá wù ẹ́ kó gbà lọ, kó lọ máa sọ̀rọ̀. Àwọn òòrùn ẹ mọ́, àwọn òòrùn ẹ ṣẹ́, àwọn ti ní sùúrù fún ẹ. Ṣáà lọ ṣe DNA 3 days mo tún fún ẹ. Mi ò wọn kì í bínú Ọlọ́run o, àbátẹnijẹ mẹ́nu kúrò lọ́rọ̀ mi, ayé ẹ̀ máa bàjẹ́ pẹ̀lú bó ṣe ń bà mí jẹ́ yẹn.
Ṣé gbogbo yín gbọ́ bẹ̀ yẹn? Ìyá Mohbad máa mú rí kọ́gọ́ kẹ. The music is in the family. Music is in the family.
Abẹ́ ẹ̀gbọ́n ìyá Mohbad ni ó bú bàbá títí ó rí pé bàbá ò dáhùn, ó tún forin bú wọn. Ẹ rántí pọ̀ kọ́ ṣaṣangele náà, ẹ tún bíbà gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́. Mo bọ̀, mo bọ̀, ẹ máa gbọ́ o.
Mi ò, wọn kì í bínú Ọlọ́run o. Bàbá tẹni jẹ mẹ́nu kúrò lọ́rọ̀ mi, ayé ẹ̀ máa bàjẹ́ pẹ̀lú bó ṣe ń bà mí jẹ́ yẹn.
Bàbá ló ń bá wí yẹn o.
Tí abanijẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ yẹn la máa bàjẹ́ kanlẹ̀. Ṣé gbogbo bàjẹ́ tó ń bà mí jẹ́ yẹn, ayé ẹ̀ ló ń bàjẹ́ tó bá mọ̀. Ọjọ́ ọ̀la ẹ̀ ló ń bàjẹ́, ẹ̀yìn ẹ̀ ló ń bàjẹ́, gbogbo ṣe ń bà mí jẹ́ kiri ẹ̀. Kó fúnra rẹ̀ ló pa ọmọ ẹ̀. Wọ́n ti sọ pé tó bá ti pa tán, ó máa rógo ẹ̀ lò, àbí torí ẹ̀ ló ṣe pa? Ìwọ gangan ló pa. Wọ́n sọ pé tó bá ti pa tán, ìwọ bàbá ọmọ tí ẹ jẹ́ kú ò ṣe báyìí. Ṣé abiyamọ nìwọ yìí? Ọmọ tí ẹ kú, ṣé mi nìkan mo kọ́kọ́ máa kúrò ní ọkọ ni? Ṣebí wọ́n ló lé mi lọ? Wo, wàá rí ìran wò. Mo fẹ́ kó ṣe fíìmù ẹ̀ tán ni, kó ṣe fíìmù ẹ̀ tán.
Hey.
Fúnra rẹ̀.
Àbẹ́ ẹ̀gbọ́n ìyá Mohbad, ó ní bàbá ló pa ọmọ yẹn. Ó ní ó sọ pé tó bá pa wàá rògo ẹ lò. Ẹ wo gbogbo nǹkan tí Wùnmí kọ́ ya ẹ̀ kó máa sọ. Ó pe bàbá olórí burúkú yín wá ń sọ pé wọ́n da ẹbí wọn rú. Ṣé àwa ni ìyá Mohbad tó ń sọ̀rọ̀ yìí? Àbọ̀ nǹkan ló sọ̀rọ̀ ohun tútù lẹ́ǹkan tó ń pe bàbá ní daddy, daddy, tí bàbá náà ní mummy, mummy. Ẹ wo bó ṣe ń fi ohun tútù bára wọn sọ̀rọ̀. All of a sudden, ìyá Mohbad di ìyá àwọn MC Olúọmọ. Ó di ìyá tout. Ó mú lóhùn òkè lóhùn òkè. Ó ń ṣiṣẹ́ owó tó fún ni. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Sọ wípé ìjọ tí abanijẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ yẹn la máa bàjẹ́ kanlẹ̀. Ṣé gbogbo bàjẹ́ tó ń bà mí jẹ́ yẹn, ayé ẹ̀ ló ń bàjẹ́ tó bá mọ̀. Ọjọ́ ọ̀la ẹ̀ ló ń bàjẹ́, ẹ̀yìn ẹ̀ ló ń bàjẹ́, gbogbo ṣe ń bà mí jẹ́ kiri ẹ̀. Rẹ̀ ló pa ọmọ ẹ̀. Wọ́n sọ pé tó bá ti pa tán, ó máa rógo ẹ̀ lò, àbí torí ẹ̀ ló ṣe pa? Ìwọ gangan ló pa. Wọ́n sọ pé tó bá ti pa tán, ìwọ bàbá ọmọ tí ẹ jẹ́ kú ò ṣe báyìí. Ṣé abiyamọ nìwọ yìí? Ọmọ tí ẹ kú, ṣé mi nìkan mo kọ́kọ́ máa kúrò ní ọkọ ni? Ṣebí wọ́n ló lé mi lọ? Wo, wàá rí ìran wò. Mo fẹ́ kó ṣe fíìmù ẹ̀ tán ni, kó ṣe fíìmù ẹ̀ tán. Lè ní ẹ torí owó, nǹkan tó ṣe fún mi náà ló ń ṣe fọmọ. Ó lè ní ẹ, ó fẹ́ jogún ọmọ, ó tún fẹ́ jogún ọmọ ọmọ ẹ. Ẹ ṣé wọ́n ló ní ogún? Ó ṣàbímọ, ó lè torí owó. Nǹkan tó fojú mi rí náà nìyẹn. Èmi wá ń bà mí jẹ́ gidi, bọ́lọ̀ ṣe máa bà sí ẹ jẹ́ nìyẹn. Ọlọ́run máa bà ẹ sí ẹ jẹ́. Ìwọ ló ń bẹ̀ mí jẹ́, ṣùgbọ́n Ọlọ́run máa bà ẹ jẹ́.
Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ṣe máa pé nǹkan tí Wùnmí náà ń sọ kiri nìyẹn? Nǹkan tó lọ sọ sínú pépà nìyẹn. Nǹkan tí Wùnmí update nìyẹn, ṣe rántí? Ó ní bàbá fẹ́ jogún Mohbad, wọ́n fẹ́ jogún Liam. Wùnmí, ṣé ogún ìyálà ìyá ẹ̀ ni? Olórí burúkú, olórí burúkú Wùnmí. Ṣe máa pé nǹkan tó fún sínú ìbọn nìbọn fún jáde? Ẹ wò ya Mohbad tí ọmọ ẹ kú. Ta ni ò bá máa sunkún kọ́ máa sọ pé ẹ dìde, màmá ẹ sọ̀rọ̀ ni, kọ́ sọ pé kò lè sọ̀rọ̀ fún ọjọ́ odidi oṣù kan. Ẹ wo 130 mi, ẹ wo ṣaṣangele. Ara ń ta wọn gan pé kí bàbá lọ sin ọmọ. Bàbá yìí dẹ̀ sọ pé òun ò sin ọmọ, ó náà tí DNA bá wà carried out. Ẹ wo bí ìyá Mohbad ṣe ń pe bàbá yìí tó ń ṣépè fún. Kí ló ń dùn ìyá Mohbad pé kán lọ sin ọmọ? Ìyá Mohbad, wọn ò bá sin ọmọ, irun Mohbad, anything lára Mohbad, wọ́n lè fi ṣe DNA. Ṣebí DNA kọ́ ni wà tí Wùnmí ti lọ ṣe yẹn? Bó ṣe máa lo bàbá náà nìyẹn. Àmọ́ over Mohbad wà láyé. Ìyá Wùnmí, what is your problem? Oní bàbá owó tó ń gbà ní ò jẹ́ kó sin ọmọ. Ṣebí Senator Sex Toy Shop tó lulẹ̀ eventually ìgbà tó help Wùnmí, gbogbo àwọn tó bá ti ń ti Wùnmí lẹ́yìn, gbogbo àwọn tó bá ti ń ṣàánú Wùnmí lórí ọ̀rọ̀ Mohbad, ọmọ máa lulẹ̀ ni. Tó bá ti ń lù tẹ́lẹ̀ tó ń dún fún wọn, ó máa máa bẹ́ fún wọn ni, kò ní dún fún wọn mọ́ lágbára Ọlọ́run. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ìyá Mohbad, kí ló ń dùn ẹ́? Kí ló ń bí ẹnu pé bàbá yìí ò sin ọmọ? Kí ló ń dùn ẹ́ pé kò sin ọmọ? Ẹ̀yin olórí burúkú tí ò bá ń ṣe pẹ́yìn àti Dàróṣà oní pikin coffin, Dàróṣà oní pikin coffin, tí ò bá ṣe pé ti jọ plan ẹni. Dàróṣà pé àwọn àáfàá wọ́n fárun Mohbad, torí ẹ̀ lọ́ ṣe dé fìlà fún àáfàá fárun Mohbad. Ẹ pé àáfàá yẹn dè ní pé kí ló tó ṣe fárun Mohbad. Àáfàá ti fárun Mohbad, wọ́n ti wọṣọ fún, wọ́n ti wẹ̀ fún.
Dàróṣà lọ sọ́dọ̀ onípósí, wọ́n ní kò sí pósí àgbàlagbà. Mohbad, Dàróṣà lọ ra pósí ọmọ ọdún 5, pikin coffin. Ó mú pikin coffin ọmọ ọdún 5, ó fi sí ọmọ 26 years old. Ẹ wá fún orí ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Dàróṣà, bó ṣe máa ká ẹbí ẹja kíká nìyẹn, bó ṣe máa ká ẹbí kàtàǹgà nìyẹn lọ́jọ́ tó bá kú. Ṣọ́ọ̀tì ẹ̀ bá rí ẹ ká ni. Ó máa wò ó, máa ní accident kan débi pé wọn ò ní rí ẹran kékeré mú lára ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́ya ẹ̀, bàbá ló pa ọmọ. Ìyá Mohbad tó fojú ẹ̀ mọ nǹkan tó pa ọmọ yẹn, tó mọ nǹkan tó pa ọmọ yẹn. Èló ni Wùnmí ò bá fún ìyá Mohbad? Òòrùn ọjọ́ ọ̀la ẹ̀ ni ọmọ ẹ lélẹ́yìí. Ìyá Mohbad, ṣé ò mọ̀ pé Wùnmí máa má rí Wùnmí máa fi ẹ́ sílẹ̀? Wùnmí ò lè like ẹ̀. Wùnmí is a user. Wo gbogbo nǹkan tí Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún, wo nǹkan tó padà ṣe fún. Ó fi ọ̀bẹ ẹ̀yìn jẹ Kàrímọ́ lẹ́yìn ìgbẹ̀yìn ni. Wùnmí can never like you, Ìyá Mohbad. Wùnmí does not like anybody. She's self-centered. She's selfish. She only loves herself and herself alone. Even ọmọ tó gbé dání yẹn kò like ẹ̀. Ìtorí tó bá like ọmọ yẹn ni, á ti sọ nǹkan tó pa bàbá ọmọ yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá Mohbad, Wùnmí ń lù ẹni. Tó bá lù ẹ́ tán, á pa ẹ́ bó ṣe pa ọmọ ẹ̀. Pikin coffin ni. Pikin coffin 42,000, 45,000 ló pè. Dàróṣà tún délé onípósí, the fact pé 2 million lọ fún ẹ, ó tún délé onípósí, ó tún ná pósí. Mi ìríbi téèyàn ti ń ná pósí rí. Orí Dàróṣà ló ti ṣẹlẹ̀. Guinness Book of Record. Orí Dàróṣà ló ti ṣẹlẹ̀. Wọ́n fún ẹ lódidi 2 million. Ó délé onípósí, ó lọ ra pikin coffin. Coffin ọmọ ọdún 5, ẹ fi sí ọmọ 27 years old. Ìyá Mohbad, ó dẹ̀ dúró síbi, ó sọ pé ìwọ ló pa ọmọ, ìwọ ló pa ọmọ. Ah, Ìyá Mohbad, you are a shameless woman. Ìwọ náà lọ tún mú lọ ọmọ ẹ lọ sọ́fíìsì lọ́ọ̀yà, wọ́n gbà tọ́ lẹ́nu ẹ, ẹ lọ ṣe secret DNA, wọ́n wá gbé Tecno phone lé ẹ lọ́wọ́. Ìyá Mohbad, Tecno phone tó ti hack, wọ́n ti hack ẹ̀ tí ẹ máa bàjẹ́ ni. Jẹ́ǹdẹ̀ sọ fún ẹ, Wùnmí ò trust ẹ, wọ́n tẹ̀ ti gbalé fún, wọ́n ti gbalé fún ìyá Mohbad. Wùnmí ti gbalé fún, Wùnmí ti gbalé fún. Màá wá fún yín ládírẹ́sì ilé yẹn tí bá ti get gbogbo information yẹn. Ìyá Mohbad, má sùn para ń bẹ̀ yẹn o. Ṣé ibi tó gbà fún yẹn, ibi tó ti máa wá yí ẹ lọ́rùn pa nìyẹn. I'm telling you now. Ìjà ti ṣẹlẹ̀ ń camp wọn. Wùnmí lọ bá ìyá Mohbad pé ṣé ìyá Mohbad ló ta ló sọ̀rọ̀ fún tèmi fi gbọ́rọ̀. Ìyá Mohbad ní ṣé mo mọ nǹkan ibo la ó sọ fún mi nǹkan ta lọ ṣe mẹ̀yẹn. Ó kàn sọ pé wọ́n fẹ́ gba tó ẹnu wa pé àwọn tó máa ń fọ eyín, wọ́n fẹ́ fọ eyín wa, sọ kọ́kọ́ máa gba tọ́ ẹnu ẹ̀yin àtọmọ yín. Ìyá Mohbad ní ṣe bí nǹkan tó sọ fún mi nìyẹn. Àtijọ́ tí mo ti sọ̀rọ̀ báyìí sìn, ọkàn ẹ̀ ò balẹ̀, ó ń bá ìyá Mohbad jà gan. Ìyá dẹ̀ sọ pé mi mọ nǹkan ta lọ ṣe ń bẹ̀. Àbí kò yẹ yín? Mo ń bọ̀, TikTok tún ti mess up, ẹ má bínú. Ìyá ní mo mọ nǹkan ta lọ ṣe ń bẹ̀. Ó ṣe wá ń sọ pé mi mo sọ̀rọ̀ fẹ́yàn kankan, kò sọ nǹkan tó lọ ṣe lóòótọ́. Ó ń bí ìyá pé ta ló sọ fún ibi táwọn lọ ń jọ yẹn, wọ́n ti gbà tọ́ lẹ́nu òun àti Liam. Ìyá náà òun ò mọ, òun ò sọ nǹkan kan fẹ́yàn kankan. Àbí kan tí mo sọ yẹ yín? Exactly. O allow ọmọ 24 years old, o allow ẹ kó push ẹ kó máa sọ̀sọ́kúsọ ẹ síta. Ìyá Mohbad, wo bí Wùnmí ṣe sọ ẹ́ dì. Owó tí ò lè mọ ẹ lọ́wọ́, owó tí ò lè bá ẹ kalẹ̀. Ẹ Àdúrà, Àdúrà, ó mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà, come out and say your truth. Àdúrà, you know what killed Mohbad. Àti establish pé Mohbad kọ́ ló ní ọmọ ń sìn. Àti establish yẹn. Nǹkan tá wá wà lórí ẹ̀sìn ni pé kí ló pa Mohbad? Kí ni intention Wùnmí tó fi pa Mohbad? A mọ̀ pé ọmọ ọlọ́mọ ló gbé wá fún Mohbad. Ìyẹn number one. Kí ni second motive ẹ̀ tó fi pa Mohbad? Àdúrà, Àdúrà, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Wùnmí àti ẹ̀gbọ́n ẹ̀, bọ́ síta kó wá sọ. Prime Boy sọ pé jọ Monday òun pè Láti wá gbé báàgì òun. Wùnmí sọ pé kó má tí ì wá. Ìgbà tó wáyá tí Prime Boy débẹ̀, wọn jẹ́ kó wọlé. Kí ló dé tó jẹ́ kó wọlé? Ṣèbí Wùnmí mọ̀ ẹ́ pé best friend Mohbad ní the Prime Boy. Kí ló dé tó jẹ́ kí Prime Boy wọlé ńjọ́ yẹn? Prime Boy ní ìta ló ti gbé báàgì fóun. Àbí kan tí mo sọ yìí, ó ní ìta ló ti gbé báàgì fóun. Ah, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, tí ẹ bá fẹ́ jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ṣẹlẹ̀ sí gbogbo yín, ẹ ṣe needful, ẹ ṣe needful, because a lot of things tó surround ọmọ yìí, ó ti jẹ́ ká rójú olè, ó ti jẹ́ ká mójú àpànìyàn. Ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, ẹ fi rírí ṣe, ṣe bẹ́ẹ̀ tí ò rí, ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́, ìtorí ẹ fẹ́ favour àwọn kan, ẹ fẹ́ favour ẹ tẹ́ ẹ mọ̀ bíá ó máa ṣọ́kú, ó máa kú lọ́la. Kí ló mú Sam Larry sọ pé wọ́n ti gbé sí, no case to answer? Ẹ̀yin ọlọ́pàá yẹn ẹ̀dẹ̀ gbọ́ yẹn, ẹ̀dẹ̀ mú Sam Larry tẹ́kẹ̀ dàbí ìgbà tí Sam Larry tẹ́kẹ̀ dàbí ìgbà tí Rottweiler tẹ́kẹ̀ ṣàn sílẹ̀. Ẹ́ ó ṣèké bí ìgbà tẹ́kẹ̀ Rottweiler, ajá Rottweiler tẹ́kẹ̀ ṣàn sílẹ̀. Ó ṣe wọ́n ti gbé sí, wọ́n ti gbé sí okó ìbára èròjọ́, wọ́n ti gbé sí, no case to answer. Ó mẹ̀kẹ́ dìgìdìgì, ó ẹ̀kẹ́ ẹ lọ wojú ẹ̀ dáadáa, ẹ̀kẹ́ ẹ̀ dàbí ìgbà tí Rottweiler, ẹ̀mọ ṣíkì Rottweiler tó bá ṣàn sílẹ̀, ẹ̀mọ tí Rottweiler bá sanra sanra tí ṣíkì ẹ̀ wà tó wá ṣàn sílẹ̀. Mi ìmọ̀lù tó ń lù sí gbẹ̀dù yìí. I don't just understand. Mi ìmọ̀lù tó ń lù sí gbẹ̀dù yìí rárá. Ah, Jesus Christ. Ẹ wò ya Mohbad. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó ní ìwọ kúkú ló lé mi kúrò nínú ilé. Ìyá Mohbad, bàbá Mohbad kọ́ ló lé ẹ kúrò nínú ilé. Ṣìnà ìdókùdó ẹ ló lé ẹ kúrò nínú ilé. Ìdókùdó ẹ ó dẹ̀ ń dún ẹ dọ̀la. Bàbá ò sọ pé kó má padà. Ṣèbí nǹkan tí Mohbad náà fẹ́ ṣe nìyẹn. Tẹ fi mọ́wọ́ ẹ̀ kúrò láwo. A lot of things tó sọ̀rọ̀ àdùn nǹkan tó ṣe pa Mohbad, ẹ jẹ́ kí n sọ fún yín. Ìyẹn Wùnmí. Ṣàlàyé pé Wùnmí ló take in charge, ló take charge ìgbésí ayé Mohbad. Gbogbo owó ẹ̀, gbogbo property ẹ̀, òun àti ìyá ẹ̀ ló ń take control of that. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Mohbad tí Wùnmí ti rí pé Mohbad ti reconcile pẹ̀lú ìyá ẹ̀, Wùnmí ò like ẹ̀ rárá. Ṣé ń gbọ́ mi? Wùnmí wò pé tí ìyá Mohbad tó bá padà wá sínú ilé ayé ọmọ ẹ̀, gbogbo nǹkan tí Mohbad ń ṣe fóun, gbogbo nǹkan tí Mohbad fi tọ́ òun, á máa fi tọ́ ìyá ẹ̀. Gbogbo pé wọ́n ń gbé nǹkan, kí ló pa yín lẹ́? Ẹ lọ wojú Sam Larry, ó dàbí ajá Rottweiler. Ṣé mọ Rottweiler? Ẹ lọ wo Rottweiler tó sanra sójú, tẹ́kẹ̀ wá ṣàn wálẹ̀. Ó rẹ̀ mí ọlọ́. Mohbad push mi kì í sọ̀rọ̀ ẹ̀. Ó jẹ́ kí n sùn ní ọlọ́. Mohbad push mi kì í sọ̀rọ̀. Ẹ má tí rẹ́rìn. Ẹ lọ gbé ojú Sam Larry kẹgbẹ́ sí ẹgbẹ́ Rottweiler, kẹ wá zoom ẹ, zoom in and zoom out. Ṣé ẹ kọ́kọ́ lọ wo ajá tó ń jẹ́ Rottweiler, kẹ wá gbé sẹ́gbẹ̀ẹ́ Sam Larry, kẹ wá zoom ìbò ẹ̀kẹ́ yẹn. Àjíjá ní that is how he looks. Èmi náà wọ́n pé mo nice, ẹ má worry. Àbí kan tí mo sọ yẹn, ẹ jẹ́ n sọ a lot of things ló surround nǹkan tó mú Wùnmí pa Mohbad. Màá fún yín ní example kan. Ṣàmọ́ pé tó kí ló pa yín lẹ́yìn? Ṣé kan tí mo sọ ló? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ẹ̀rín yín gan pè mí gan lẹ́rìn. Ẹ lọ gbé Rottweiler kẹgbẹ́sẹ̀gbẹ́ Sam Larry. Ṣe pé mo ti sọ pé ọ̀nkú ẹ̀ ọba ìyẹn ẹlẹ́kẹ̀ ẹ̀kẹ́, ó dàbí ìgbà tó fi ẹ́ góòlù sí ẹ̀fẹ̀ ọbalẹ̀.
Ẹ fi ọba ẹ̀rẹ́ Elégùṣì ní ìjọ tó lọ party níjọ́ Saturday tó kọjá, party ọba kan tó ṣe ceremony. Elégùṣì, mo rí guilt lójú ẹ̀, mo rí guilt lójú Elégùṣì. He was walking but kò lè wòkè. Ẹ mọ̀ Elégùṣì tẹ́lẹ̀, tó bá lọ party, ó máa wọlé bí ẹni tẹ́gbẹ́ ń dùn ní ẹgbẹ́ òdúró ló ṣe yan ní ò fẹ́ kí ó wá rọra rìn, kò lè kú ní. Ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá wọ party, tó máa máa juwọ́, tó máa máa kí gbogbo èèyàn, tó máa máa rẹ́rìn, tó máa jó wọlé. Ṣẹ́ríjọ́ tó lọ party yẹn, tó wọlé yẹn, you will see the guilt on him. He couldn't look at people. Ṣẹ́rí reason tí mo fi sọ pé ó jẹ́ kí Elégùṣì, ṣe ń gbọ́, kó lọ debunk ọmọ olórí burúkú yìí nìyẹn, àbí kò yẹ yín? Sister Yemisi ní you are very observant. Sister Yemisi wà láìtọ́láì bí ṣe rí Elégùṣì ń jọ yẹn tó walking sínú party yẹn, màá wá fídíò yẹn, màá gbé sí. Ṣé gbogbo yín rí fídíò yẹn? Mi fẹ́ gbé fídíò yẹn wá sórí page mi ni because wọ́n ń kọrin bẹ̀, wọ́n máa mú page mi wálé, wọ́n máa sọ pé mò ń ṣe, mò ń kọrin. Ṣé ń gbọ́? Ẹ lọ wojú Elégùṣì, àánú ẹ̀ ṣe mí jọ yẹn gan o. I felt for him, honestly, and this is me now. I felt for him. Ìgbà tó ń wọlé, àwọn mẹ́ta ni bó ṣe ń wọlé sínú party yẹn, kò lè, guilt wà lójú ẹ̀ gan. Guilt, I could see that guilt on his face. Ó wá ń wọlé, ó ṣàfọwọ́rá ń fẹ̀gbẹ́ kan wọlé lọ, ó fẹ̀gbẹ́ kan wọlé. Ẹ lọ àwọn party tẹ́lẹ́gùṣì ti lọ sẹ́yìn náà. Elégùṣì máa jó wọlé, wọn entourage go pọ̀ mọ́, àwọn entourage ti sá lọ tán, bí àwọn méjì lọ tẹ̀lé, àwọn méjì lọ tẹ̀lé tó yẹ pé wọ́n máa tẹ̀lé gan tẹ́lẹ̀ ní, tó máa follow, tó máa pọ̀ gan, wọ́n máa wọ party yẹn báyìí. Ẹ wò pé àwọn Yorùbá demon lóde yìí. Ó wọlé ńjọ́ yẹn, kò lè wòkè, ó kàn ra ń lọ lẹ́gbẹ̀ẹ́, kò lè ṣẹmọ̀ tó máa juwọ́, tó máa wọlé majestically. Ó kàn ra fẹ̀gbẹ́ wọlé ní, ó yà rọra sáré lọ jókòó. He was not himself, I can see it. Ṣẹ́rí ńjọ́ yẹn tí mo rí Elégùṣì, àánú ẹ̀ ṣe mí gan. Ṣẹ́ni mọ̀ nǹkan tánú ẹ̀ ṣe ṣe mí? If truly he has not met Wunmi before in his life, quote, according to what they said, what Wunmi is saying, why is he not debunking Wunmi? Why? Because stigma ti wà lára Elégùṣì. Ẹ má jẹ́ n parọ́ fún yín, wọn ò lè pọ́nlé mọ́, ẹ gbàgbé, wọn ò lè pọ́nlé mọ́ until tó bá jáde tó sọ pé ọwọ́ òun mọ́. Ṣé Elégùṣì ló máa wọlé tẹ́lẹ̀? Ẹ mọ̀ gbogbo àwọn ọmọ ilẹ̀ tó máa máa lọ níwájú wọn, tó máa máa bọ̀, tó máa máa kúnlẹ̀ kíni. Ẹ lọ wo gbogbo àwọn past party tẹ́lẹ́gùṣì ti lọ lẹ́kọ̀ọ́, ẹ lọ wo àwọn fídíò yẹn. Gbogbo àwọn ọmọ sísí yẹn, ọmọ máa rèdí ní àtàwọn ìyàwó ilé, ọmọ máa rèdí, ọmọ lọ máa kí, ọmọ máa kúnlẹ̀, ó máa hug wọn, ó máa hug wọn. But ibi tó jókòó sí ń jọ yẹn, kò sẹ́ni tó lọ kí, kò sẹ́ni tó lọ kí. Ìyẹn lásán ó jẹ́ kí Elégùṣì bọ́ta kó address nǹkan tó ń ṣẹlẹ̀, kó address ẹ̀ once and for all, once and for all, because stigma tó fi sí Elégùṣì lára yẹn kò lè parẹ́. Ẹ gbàgbé ẹ̀, kò lè parẹ́. Let me be sincere with him now. Elégùṣì, tó bá ń gbọ́ mi, tó bá rẹ́ni bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀, èmi abẹ́ sọ. Ṣé wọ́n pé first day tó sọ pé òun ni Wùnmí bímọ fún ni mo sọ pé kó bọ́ta kó debunk ẹ̀. Elégùṣì, if you don't come out to debunk it, if you don't come out to tell us what you know, let me be honest with you, the stigma will be on you forever. Tó máa di pé o wàá wọ party báyìí, ó rí pé òòrẹ́ ní kankan tó wá pọn ilé ńjọ́ yẹn ni wọ́n kàn fẹ́ sórí àga yẹn, ó ṣáà ń wò ẹ̀ ń wò bẹ́ẹ̀ tán tó dé party tó sọ fún pé oúnjẹ ti tán. Ẹ lè wò rárá rárá náà. Ẹ̀yin tó yẹ pé tẹ́lẹ̀ ẹ máa dìde, ẹ máa máa jó ni, ẹ máa ṣe rùmúrùmú, ẹ máa máa jó ni. Ẹ ìyàwó yín gò tẹ̀lé yín lọ party, á wò pé kán máa fojú dọ̀tí wò òun. Ẹ debunk ọmọ yìí. I'm telling you, if not for anything, for your own sanity, for your own sanity, Elegushi, if not for anything, for your own sanity, clear your conscience, clear your fans' conscience, clear your lovers' conscience, clear your followers' conscience. Let them jẹ́ kó jà fún ẹ. Ẹ wo party tẹ lọ́njọ́ yẹn sìn, ẹ free. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin àtàkìṣíkù tẹ́lẹ̀, just call my name and I'll be there. Kò sí party náà lẹ́kọ̀ọ́ yìí, ṣùgbọ́n sì wọ́n náà ń pick and choose ni. Mi rí party náà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Just call my name And I'll be there. Orúkọ yín nìyẹn. Wọ́n máa mark register yín ṣáà ni. Ẹ̀yin lẹ wá wọlé, ẹ wá fẹ̀gbẹ́ wọlé, ẹ fi gbogbo fúnṣẹ̀ sí wọlé, ẹ fẹ̀gbẹ́ wọlé, ẹ sáré lọ jókòó. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ lọ ṣe needful. Call your press man, tell him to address what is happening. You don't have to come out to talk. Nǹkan tó bá fún sínú ìbọn nìbọn fún jáde. Your spokesperson in that palace, let them come out and talk. You are not talking, you are keeping quiet. You can't keep quiet forever. You can't. You have been stigmatized. You have been stigmatized already. Debunk it. If you are not truly the person, debunk it. Bó ti yẹ pé Wùnmí ó ti rí yín rí, ṣùgbọ́n ìgbà tí ebe làbú ń béèrè pé mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti rí Elégùṣì rí, Wùnmí ẹni tó rí yóò sọ pé òun ò rí rí. Àbú ebẹ̀ tí ò rí ló ń tẹnu mọ́ mo ti rí yín rí. Àbú ebẹ̀ ló rí mi rí. Àbú ebẹ̀ yín tó bá dẹ̀ rí mi rí, ó rí mi lórí social media ni. Ẹ Gucci Gucci Wàsíù go, Wàsíù go rí Gucci Gucci pè mọ́ báyìí. Gucci Gucci Gucci. Ah. Ọlọ́run má jẹ́ ká dóbò dáràn kẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́nu, òbò tẹ́ máa dó tó máa kó yín síta bí ọmọ ọjọ́ 8, ẹ máa ní dókẹ́. Òbò bí òbò Wùnmí, òbò afiniṣẹ̀sín bí òbò Wùnmí, ẹ máa ní dókẹ́. Tókò yín bá ń le, tó bá ń le, ó sì ń le, ó ń le, ó sì ń le, ó ń le. Tẹ́ bá ti rọ́mọ bí Wùnmí, ó bọ̀ wá rọ̀, gbogbo wa rè máa lówó lọ́wọ́. Tó bá ń le, ó ń le, ó sì ń le, ó ń le, ó bọ̀ wá rọ̀. Tẹ́ bá ti rọ́mọ bí àwọn ọmọ Wùnmí, ó kó ya rọ̀ ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ẹ mà ní ṣòbòdó kẹ̀. Ẹ ọba Lẹ́kì mà ti ṣòbòdó kẹ̀. Ah! Ṣàmọ́ wá sọ pé ọba Lẹ́kì ò lágbára ni, because wọ́n náwọn ọkùnrin máa ń jàjẹ sára, wọ́n máa ń mọrú òbò tó, wọ́n máa ń mọrú àyà tó jẹ́ kán dàyà lé. Ṣàmọ́ sọ pé ọba Lẹ́kì ò lágbára ni àbí? Because ẹ̀yin ọkùnrin tẹ máa ń dóbò kiri bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ ká ẹ mọ òbò, ó jẹ́ ká ẹ mọ ègbín tí yọ̀ yín máa máa kàn. Ẹ kò sí, ó sì ń le, kò sí bókó yẹn ṣe lè le tó. Tẹ bá jẹ̀gbọ́n ọmọ ẹ̀lẹ̀ yẹn, ó jẹ́ kókó yín wọlẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lé níṣẹ́, ẹ ní ṣòbòdó. Òbò tí Davido sì dólíjọ sí l'Amẹ́ríkà, òbò tó kó síta bí ọmọ ọjọ́ 8, ẹ ní ṣí òbòdó. Tí òbò kò bò tó bá gbé òbò wá sẹ́gbẹ̀ẹ́ yín, oko yín á rọ̀ ní straight. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ dì í mú, kò sí bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ di okó yẹn mú sínú òbò. Bó ṣe fọwọ́ di okó mú sínú òbò girl celebrity tó ń kọrin, bó ṣe fọwọ́ di okó mú sínú òbò ẹ̀ ń jọ sí, òbò yẹn máa rùn sí yín ni o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ́ ọba Lẹ́kì ti ṣòbòdó báyìí, odò kò kọjá dálé mọ́. Àwọn òbò àbàṣà, àwọn òbò kanjí dam, òbò kànga, òbò pampers bí òbò Wùnmí. Mélòó gan ló wà ní olóbò pẹ́ẹ́lí ẹ̀? Òbò tán ti dódódó. Ẹ̀ mọ́dún tí mo bá ti sọ pé ó ti ń pín transformer kiri Lẹ́kì ni. DKY, my brother, how are you? Ẹ kú àwẹ̀. DKY, ẹ̀ mà lè dúró sórí platform yìí, ọ̀rọ̀ òbò mà là ń sọ. Ẹ̀yin Muslim, ẹ má bínú o. Astagafulilai, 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 astagafulilai. Ẹ jẹ́ ká pọ́n bòlè, ẹ jẹ́ ká pọ́n òbòlè ń sí, ẹ má jẹ́ ká fẹ́ gbogbo ẹnu sọ́mọ́. Ẹ̀yin Muslim tẹ́ ń gbàwẹ̀, má bínú. Astagafulilai, astagafulilai, astagafulilai. Kébì iṣẹ́ máa lè dúró ń bí ṣá. Ẹ jẹ́ ń block yín, màá release yín tẹ́ bá gbàwẹ̀ tán. Abẹ́rẹ́ àwọn Muslim, àwọn ń gbàwẹ̀, àwọn dẹ̀ ló ń rẹ́rìn jù lórí chat. Ẹ jẹ́ pòbò mọ́ òbò tá a máa dó tó máa kó ọba Lẹ́kì ṣòbòdò. Ẹ mo dẹ̀ rántí ìjọ́ náà tán táwọn ẹgbẹ́ òbò lọ sáàfin ló ń ṣe Ìtàláwà, ìtàláwà, ìyá yín, àwọn bàbá yín làwọn fẹ́ sìn, ìtàláwà. Bẹ́ẹ̀ nínú ọba Lẹ́kí ń dùn. Ah, ọmọ yẹn ṣeré fún mi, ọmọ yẹn ṣeré fún mi. Mo gbọ́ pé lórin lọ́kọ ẹ̀, tí ò bá ń ṣe olórí àgbà ni. Ah, mo máa gbọ́ ọmọ yẹn sáfùtọ́ ni o, a máa ṣeré fún mi ni. Ló bá ń tuẹ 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 tuẹ, ló bá ń tuẹ ní Wùmí bá ń tuẹ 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 tuẹ, ní Wùmí bá ń tuẹ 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 your body, tuẹ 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 your body, tuẹ tuẹ tuẹ. I dey go, I dey go now, I dey go, I dey go now, I dey go. I dey. Eh? Ìṣẹ́jú 2 minutes, ìṣẹ́jú 2 minutes, Wùmí bá ṣòbò lábàṣà sáàfin. Wùmí olórí àwọn àṣànà, tó bá táyé ẹ̀ wá born again ló máa dì. Wàá rí okó báyìí, òbú òbú àwọn òbú ẹ̀ máa lẹ̀ mọ́lẹ̀. Wàá rí okó báyìí, Wùmí, ní nǹkan tó jọ ẹ̀rí lọ́wọ́lọ́wọ́, wàá rí okó. Kí lè má pa àwọn sister kan tó kì í dó kókó yẹn, àwọn sister Catholic yẹn, kí lè má pè wọ́n, sister àbí kí lè má? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, òbò àtòkó tẹ bá máa dó, ẹ gbàdúrà sí, ẹ ṣe sọ́jú ọjọ́ 7 sí, kẹ má bàa kábàámọ̀ lẹ́yìn òbò àtòkó tẹ dó. Àní mo rántí ìjọ náà báyìí, ìjọ Friday ni Wùmí wọ boob tube, ló wọ bomb shot lọ́sàn-án gan, lọ́sàn-án gan. Ó bá Mohbad jà straight ni. Ṣẹlẹ̀ wọ́n pọ́n sọ pé tó bá ti bá wọn jà, hòtẹ́ẹ̀lì ló máa ń lọ. Ẹ ló dàfin lọ́ dá dùbúlẹ̀ ṣídìí òkè, dá dùbúlẹ̀ ṣídìí òkè, dá dùbúlẹ̀ ṣídìí òkè náà ṣetán. Ẹ lọ́ba Lẹ́kì wọ singlet. Ẹ ti mọ̀ àwọn darí ẹ má sàṣẹṣà tó máa ń níwò yẹn ló wọ̀, ló ń gbatẹ́gùn, ló pàjọ àjọ. Ṣé dírẹ́fà ti dé? Ṣé dírẹ́fà ti dé? Àwọn babes mi padà lọ Lẹ́kì. Ní Wùmí bọ́ sí live video ló ń ṣe ìtàláwà, ìtàláwà, ìyá yín, àwọn bàbá yín là ń fẹ́. Wùmí, bàbá ńlá bàbá ẹ̀dá wáyé. Ìṣẹ́jú ìgbádùn, ìgbádùn bí ọ̀rọ̀ Tiwa Savage, ìgbádùn ọdún, ìgbádùn 2 minutes ò lè bá ayé mi jẹ́. Sex tape Tiwa Savage, ṣé yẹn ló jẹ́ kí wọ́n máa rìn wòwò? Ìgbádùn ọdún mẹ́, ìgbádùn ìṣẹ́jú 2 ò lè bá ayé mi jẹ́. O òun ló fọwọ́, òun ló ṣe fọwọ́ di okó mú sínú òbú ẹ, ló ń ṣe yà yà, ló ń yáta. Ṣé okó tó dàbí okó HB pencil yẹn, ìyẹn ló ń yáta sí? Kò kọ́ gbogbo G-spot yẹ. Ẹ̀yin Muslim, ọ̀yá, ẹ máa lọlé. Àfa àti ṣetán, ẹ máa lọlé, ẹ máa lọlé, ẹ̀yin Muslim. Ẹ Wùnmí ní Tiwa Savage náà bọ́ta, ìgbádùn ọjọ́ kan kò lè bá ayé mi jẹ́, sex tape kò lè bá ayé mi jẹ́. O ìgbádùn yẹn dà? Tiwa Savage, Tiwa Savage, ìgbádùn náà dà? Oko tínrín yẹn, wọ́n tún wá fọwọ́ dì í mú ní gbogbo ẹ̀ ń ṣàbàṣà, ló ń ṣe yànnà, ló ń ṣe yànnà, ló ń ṣe yànnà. Ṣe é fi lubricant sí ni abẹ́ fi tọ́ sí ni? Àwọn àṣànà dédé ẹ Tiwa, ìgbádùn ọjọ́ kan ò lè báyé mi jẹ́, ló wá sọ̀rọ̀ ẹ̀dẹ́gùn oníwòwò, ló wọṣọ bábìṣì. Ṣé wá láwà Nàìjà o? Ṣé láwà Nàìjà o? Tiwa Savage wọṣọ òwòwò ń sì yà àbú o, a sọ pé she's beautiful, ṣùgbọ́n ọmọ Germany tó ṣẹnu pẹ́tẹpẹ́tẹ yẹn, owó tó yẹ kó lọ fi ṣe sọ́jú ojú, tó lọ fi ṣe sọ́jú ìdí, kí lorúkọ ẹ̀? Ọláìdé àbí kí ló ń jẹ́? Kí nìyẹn ń jẹ́ tó máa ń ṣẹnu yánmayànmá bí ìgbà tí yóò tẹ́gbẹ́ ìjẹ̀dí mọ́lẹ̀ yẹn? Ọláìdé ló ń jẹ́, ọmọ tó wà ní Germany tó ti wà lẹ́kọ̀ọ́ yẹn. Ṣe rántí ìgbà tó wọṣọ Aṣọ bábìṣì kan tí gbogbo wa scold ẹ̀. Ṣé tọrọ ọmọ yẹn ò ti lówó? Tiwa Savage wá wọ, ó wọ net, ó wá wọ pátá lásán láì ṣe pé ó ń lọ bá bíṣì. Ẹ wá ń pọnlé. Ho ho, Tiwa is beautiful. Ìdí ẹ̀ wá ṣapátá jẹ, ìdí ẹ̀ wá ṣapátá jẹ. Ṣùgbọ́n Láìdé wọ́n ń jọ sí àǹbú Láìdé. Ṣe hypocrite lẹ̀ yàrá Nàìjà ẹ. Àwa wí tẹ́ sọ pé ẹ ṣé tó bá jẹ́ Jennifer Lopez ló wọ́n sìn ṣá máa bú ni. There is something we call culture in brackets. We are Nigerians. They can be celebrity, they might be celebrities, but àwọn nǹkan kan wà á gbọ́dọ̀ ṣe. Láìdé ṣe ń jọ sí gbogbo wa la scold ẹ̀. Ẹ Wùmí, ìgbàdùn ọjọ́ kan ò lè bá ayé mi jẹ́. Ọba Lẹ́kì, mo lè bẹ́ẹ̀ tí ayé mi. Tọ́ba Lẹ́kì gan bá rí òbò, kó rí òbò tó jòbò lọ́sìn, okó ò lè lé. Kọ́kọ́ àwọn ọmọ tírísọ́ọ̀mù wá fún oko ọba Lẹ́kì. Bó ṣe wà yẹn, ó ti dòkóbó látijọ́ táṣírí ti tú. Exactly. Kò di dandan kí Tiwa rìn ìwòwò kó tó look beautiful. Tiwa is so beautiful. She's beautiful. She's a damsel. Aṣọ tó wọ̀ yẹn, no, no, it's a no no for me. No, no. Ọláìdé Adédèjì wọ́n ń jọ sí gbogbo yín bu. Kò dẹ̀ wé tó tó yẹn o. Kò wọ nǹkan tó tó yẹn tí ẹ yìí ní net tó jẹ́ pé fùrọ̀ yẹn là ń rí. Fùrọ̀ là ń rí. Kíyàn ládùrú dí yẹn kó wá wọ tọ́ǹgì. Ìdí wá ń pòpọ̀ bí omi inú ọ̀rá. Ìdí wá ń pòpọ̀ bí ògì tútù. Ọba Lẹ́kì ti di òkóbó látijọ́ tó ti ń dárúkọ ẹ̀. Ọba Lẹ́kì ṣe rí tòkú, ṣé tòkú lọ ṣe ń jọ yẹn ni pàtí tọba Lẹ́kì lọ last week yẹn kò lè ṣaláì má lọ. Ọba Lẹ́kì ti di òkóbó. Wàhálà ìkọ́mọ ìlẹ́rìn ìwòwò wájú ẹ̀, ojú ẹgbẹ́ kan ló lọ. Ó di òkóbó ni ló ń sọ fún èèyàn kan pé ha, mo mà ṣòbòdó kẹ, ha, pàdé mi, mo ṣòbòdó, tí n bá bọ́nu eléyìí màá respect olórí gan. Ọ̀rẹ́ kan ló sọ fún ọmọ, mo ṣòbòdó ní ṣá. Ìgbà tí mo dẹ̀ pọ́ ọmọ ẹjọ́ náà tó wá sáàfin o, èmi kò dé bá wọn ṣeré ni o. Mo ní kó wá bá dádì ṣeré, kó wá bá dádì ṣeré. Ẹ ni mo bá mú wọ yẹ̀wò olórí lọ sí London gbà yẹn. Ẹ ọmọ, ẹ̀mí mi ti bọ́, ọmọ kan ṣagídí ni o. Ah, wèrè làwọn ọmọ yúùtù Nàìjíríà yìí o. Ó ní pàdí mi, tó bá rí gbogbo píṣọ̀ tó bá rí bó ṣe decorate píṣọ̀ mi sórí íńtánẹ́ẹ̀tì. Ó ní ẹ̀rù íńtánẹ́ẹ̀tì máa ń bà mí sí ni, tí n bá wọ ọbẹ̀ ń gbà mí báyìí, máa wò pé ṣé mi náà lọ decorate báyìí. Ó ní mi tiẹ̀ mọ́kọ́ tí máa sọ fáwọn girls mi ṣá, àwọn ọmọ ẹ̀ nìyẹn o, mi mọ́kọ́ tí máa sọ fáwọn girls. Ẹ́ ó ń diwájú ó ń dẹjọ́, pàdí mi, olórí burúkú làwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé yìí o. Ẹ́ mi ìdẹ̀dúbò púpọ̀ ọjọ́ yẹn o, ìtorí ẹ̀rù tiẹ̀ ń bà mí kọ́ máa ka mi mọ́ dídọ̀tí. Ọba Lẹ́kì ó di gé lẹ́sẹ̀kẹsẹ̀, ó di obìnrin lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àná róbò báyìí ó sá lọ ni. Pátí tó lọ yẹn, wọ́n níbẹ̀ làwọn ọmọ ẹ̀lẹ́ ń kọjá wájú níwájú tébù wọn. Àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé wọ́n ṣàlọ́ wọ́n ń bọ̀. Ọba Lẹ́kì lùkèwé ni, ó lùkèwé ni, ó ní kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀.
Ó ní àbáwọ̀ party ẹlẹ́rẹ̀gbẹ̀ ọ̀fẹ̀rẹ̀gbẹ̀ àbí kí ló kọ́ bá. Ẹ get ọba Lẹ́kí ló pe ọ̀rẹ́ tó ń jí sí ẹ. Ó ní àbáwọ̀ party yẹn làwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ìbá lọ ń kọjá wájú tébù. Mo lúkewé ni mo yà fọgbọ́n bọ́ba tó ń ṣe nǹkan sọ̀rọ̀. Mo ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ kí lọ sùn. Ọlọ́run, àánú kábíyèsí ṣe mí o. Kábíyèsí, mo ò tó rọ́bà fín o, mo ò tó rọ́bà fín o. Àwọn òbò kan wà, òbò èèwọ̀ ni. Mo mọ̀ pé tó lórí àgbà bá ń wò mí gan báyìí, olórí àgbà máa rẹ́rìn ni. Ìpọ́lọ̀ ń mu àti sọ fún tipẹ́, àti sọ fún tipẹ́, gbogbo ìjò jíjẹ ní fún ọlọ́bù kan lọkùnrin máa dó tí ò ní dó mi mọ̀. Ọba Lẹ́kí ó di born again wá straight ni. Kẹ́sọ́bù lẹ́ẹ̀gan lójú ẹ̀sìn kò ní dó. Ó di born again. Àtijọ́ tí case ti ṣẹlẹ̀ kò dóbò. Òun àtolórí gan fẹ́ máa jánu lé. Ó ní ẹ olórí understand, okó mi ò lé ní orí gbogbo ibi tó gbé fọ́tò mi sí ní okó ò lé, okó ò lé ní. Ṣé nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ kókó lé? Elégùṣì, ọba Lẹ́kí, mo tó bú yín o, mi ò tó yájú sọ́ba tó lẹ̀mí mi. Èmi ṣe kábíyèsí rẹ̀, kábíyèsí o. Mo yí ká ọ̀tún tẹ́tí ẹ̀ wá fún mi lóyè Lẹ́kí báyìí, ẹ wá fún mi lóyè Lẹ́kí. Mo yí ká ọ̀tún o, kábíyèsí o. Gbogbo àwọn ọ̀rẹ́ já sílẹ̀ ní Akíṣíkù gan, ẹgbẹ́ kọ́nà nìyẹn ti ń rìn sìn. Gbogbo àwọn olóbò Akíṣíkù tiẹ̀ wọ́n ti pè yẹn, call wọn lọ voice mail ní ó láwọn ọmọ olórí burúkú. Èmi ò wá ní fi tẹlẹ́gùsì kọ́gbọ́n. Ọlọ́run, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Mo kàn rẹ́rìn níjọ́ tẹ́ni yẹn ń jì sí mi. Oníṣòwò ẹ̀pọ̀ rẹ̀ mi lẹ́gùsì ṣá. Mo ní à, mo ní báwo lẹ ṣe jọ rẹ̀? Ó léyìn òun gan ni àwọn jọ lọ school ni àwọn jọ ṣe. Ló Ọlọ́run, Ọlọ́run. Oh my God. Last king, mo rí nǹkan kan. Last king, ẹjọ́ á máa lọ. Àánú ọba Lẹ́kì ṣe mí. Ọlọ́run, èèyàn kan ní we are fasting. Ẹlẹ́yìn fast, ẹ̀dẹ̀ dúró sórí chat ẹ́. Ẹlẹ́yìn fast, ẹ̀dẹ̀ dúró sórí chat. À ń sọ̀rọ̀ kó àtòbù. Astagfirullah, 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 astagfirullah. Mo ṣe ibi ṣe sọ̀rọ̀ ẹ̀, mo rántí voice ọba yẹn bó ṣe bọ́ọ̀rẹ́ sọ̀rọ̀. Ó ní, ah, ọmọ olórí burúkú làwọn ọmọ youth Nàìjíríà yìí o. Ah, ọmọ, ah, ọmọ olórí burúkú làwọn ọmọ youth Nàìjíríà yìí o. Mi kì í lè ṣe íńtánẹ́ẹ̀tì tó bá gbogbo nǹkan tó fi fọ́tò mi ṣe èpè ńkọ́. Ó lè pè nǹkan mẹ́ẹ́, ah, mẹ́ẹ́, ah, kí n ti mọ̀ kí n ti má dóbò yìí jọ yẹn o. Ẹ́ àwọn òbó single parent wà ń bẹ̀ tí mo rá ń dó jẹ́jẹ́ mi. Àwọn òbó big girls of Lagos wà ń bẹ̀. Ah, wèrè ní bàbá, wèrè lọmọ ìṣá. Kí ló dé tí ò resist mi jọ tí mo pè WhatsApp yẹn? Kò wá òkè o, ọba Lẹ́kì wá òkè o. I can tell you for this for free, kò wá òkè rárá. Ó confide inú ọ̀rẹ́ ẹ̀ kan, ìyẹn wá sọ fún mi. Ìgbà tí yẹn gan sọ, ó rẹ́rìn-ín.
Ẹ̀yin ọkùnrin, mo lè dó, mo lè dó, mo lè dó, mo lè dó. Ah, mo lè lọ 20 rounds, mo lè lọ 10 rounds. Ẹ máa dó òbò kan tó yẹ pé ẹ rí òbò ẹ nílé dó mọ́. Wọ́n á ṣòbò yánmọ́yánmọ́ sójú yín báyìí, ẹ nílé fọwọ́ kàn. Oko yá dẹnu kọlẹ̀ ní là. Ó sì ń lé, ó ń lé, ó sì ń lé, ó ń lé, ó ń bọ̀ wá dẹ gbogbo wa rè máa lọ́wọ́, ó máa dẹ̀ lọlẹ̀ ni. If you think I'm lying, ẹ lọ bí ọba Lẹ́kí léèrè. Mo ṣe pé tọ́ba Lẹ́kí bá bọ́nu eléyìí, àbẹ́ ẹ̀gbọ́n mi, tọ́ba Lẹ́kí bá bọ́nu eléyìí, tóbìnrin bá ń kí títì gan, ó máa sáré síwájú ni. Ẹ rí pé ọkùnrin lẹ máa rí pẹ̀lú ọba Lẹ́kí sí. Ọlọ́run á jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ di gé. Mo lè gòkè, mo lè sọ. Ah, ó ga o, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Wùnmí olóbù àkóbá àdábá. Wùnmí olóbù àkóbá àdábá. Ó sọ lé ọ̀làdàwòrò, ó sọ ọmọ ọlọ́lá, ọmọ olórin, ọmọ gidi, ọmọ alálùbáríkà, ó yọ ẹsẹ̀ ẹ̀ kúrò nínú ayé. Wùnmí olóbù àkóbá àdábá. Ẹ ó wá sọ ẹni àpọ́nlé dẹni ilẹ̀. Àná wọ party ńjọ́ yẹn, kò lè go and check that video. He couldn't even look up. I was feeling for him. I felt his guilt. I really felt for him, honestly. Ẹ gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀. I felt for him. Ẹ lọ wo fídíò yẹn. Ọba kan báyìí tó wọṣọ yellow, ẹ ti rántí? Gbogbo wọn wọ yellow, yellow àti colour wo náà? Bí last week àbí 2 weeks ago ní fídíò yẹn. Ẹ lọ wò. He was not, you can, I could see the guilt on him. He was not himself at all. Kò gbé charisma yẹn mọ́, charisma tó máa ń gbé síta yẹn, tó máa fi ń wọ party, ṣe mọ̀ àwọn ìmalẹ̀ tó máa wọ party party dé o gẹ̀gẹ́ Gen Z. Ó wà lórí Instagram, mo ti wò orí Instagram, mo wà rántí page tí mo ti wò mọ́ bọ̀ wọ́n wọlé báyìí. Ọba Ìtọ̀rì, God bless you. Ọba Ìtọ̀rì ló ṣe party yẹn. Ọba Ìtọ̀rì. Ah, ẹ lọ wọ àwọn past videos àwọn Elégùṣì, wọ́n máa wọlé tán ni. Ẹ máa wo pé ah ah, bẹ́lẹ̀ yóò jọkọ ẹni kó jálè ẹni. Wọ́n ò tiẹ̀ wo. Ó mà ṣe o. Ọlọ́run ò ní pa kádàrá wa dà sáìdá nítorí òbo. Ọlọ́run ò ní pa kádàrá wa dà sáìdá nítorí òbo. Òbo na wàhálà o. Òbo na wàhálà o. You saw the video, you see. Ẹ jẹ́ ká máa lọ ṣe gbọ́. I love you all so very much. I'm gonna bring something for you this weekend. Ṣé ń gbọ́ mi? Kò jó bó ṣe máa ń jó gan. Ẹ lọ wo fídíò yẹn. He was not himself. Bó ṣe ti wọlé tèmi ṣe ti rójú ẹ̀, mo ti rò pé this guy is not himself. I could see the shyness, the guilt, everything was just written on him. I feel for him o. I feel for him o. I really feel for him o, because ṣe mọ̀ kọ́ báyàn ló kọ́ sọ̀yàn lórúkọ. Ìtorí ẹ̀ mo ṣe ń wò pé why is he not coming out? Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú wọn nìyẹn. Why is he not coming out? Let him come out and debunk it. Ká lè bá wọn ṣí ẹ̀, ká ṣe analysis lé lórí. Then he will be free. He will be free. Because a lè má sí bẹ́ẹ̀ o, mo lè imagine nǹkan tó ń bá níbi tó wà yẹn. Ah, àná sọ fọ́ọ̀rẹ́ yẹn. Ó ní men tó bá rí nǹkan tó fa, tó bá rí àrà tó fi mí dá sórí internet, ó ní tó bá rí oríṣiríṣi title, àgàgà àwọn ọmọ Igbo blogger yẹn, àwọn ọmọ Igbo blogger yẹn, tó bá gbé title mi báyìí, ẹ máa lọ mú bọ́tẹ́ máa fi pa ọba Lẹ́kì ni. Ó ní ah, tó bá rí nǹkan tó fi mí, ó ń sọ fọ́ọ̀rẹ́ yẹn, tó bá rí àrà tó fi mí dá lórí internet. Then why is he keeping quiet? Let him come out, debunk. We, èmi gan máa bá wọn ṣe show. Èmi gan máa dúró. I will stand for him and make a show.
All we need from him is just to come out and debunk Wunmi's shenanigans. Kó debunk gbogbo shenanigans Wunmi. Ṣé ń gbé èèyàn kan ní nígbà tó gbé nipple sẹ́nu kò feel guilty. Àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ló wà lórí péjì lọ́sàn-án. Wọ́n nígbà tó bá Lẹ́kí gbé nipple sẹ́nu tó ṣe báyìí, ọmọ yìí, ọ̀run ló ń gbé mi lọ yìí, climate 9. Wọ́n nígbà tó bá ń gbé ní tó ń gbé nipple sẹ́nu kò wá guilty. A ní ní Wùmí yẹn náà wọ́n ṣakọ. Wọ́n ní kẹ́ tó sọ̀rọ̀ báyìí, ẹ sọ pé ṣé òun ṣẹgbẹ́ yín ni? Àwọn bàbá yín ni mò ń fẹ́. Ìtàláwà ìjọ tó ṣe tán ní ààfin nìyẹn o ló bọ́ tàṣẹ mọ̀ kò jẹ́ iṣẹ́ àgbàlagbà bẹ́ẹ̀ yẹn rí. Nínú ẹ̀ ń dùn, ẹ̀jẹ̀ jẹ́ ká má parọ́, ọba Lẹ́kí fáyìn dáadáa. Nínú ẹ̀ ń dùn, ìtàláwà, ìtàláwà, àwọn bàbá yín là ń fẹ́. Ìtàláwà Wùnmí ṣọlá kò bá àdàbà, ìwọ gangan ló yẹ kó máa pè lákòbá àdàbà. Olórí ibu ni ẹ, olóbò pẹ́ẹ́lí, olóbò dádúbúlẹ̀ ṣídí òkè. Exactly. Ṣé gbogbo yín rí gan? Okay, if he cannot come out, why can't that girl come out and debunk it publicly? Ẹ lọ pé press, ẹ wọ àwọn bàbá náà, ẹni ní tuntun àwọn bàbá tí wọ́n ti pe Punch, wọ́n ti pe Vanguard. Kí Wùnmí lọ pé press conference. Ìjọ tó pe press tí Wùnmí ṣe press Sahara tán ṣe press beer parlour. Ṣe rántí beer parlour press conference tó ṣe? Kí ló dé tí ò sọ́njọ́ yẹn? Kó tiẹ̀ clear máa yìí tí màá yìí ò bá lè jáde àgbọ́. Kí ló tí Wùnmí ó dàbí kọ́ máa attach nǹkan mọ́ mi sìn. Tí bá wò pé ẹni yìí mo dẹ̀ fẹ́ bójú ẹ̀ jẹ́ o, àbí nǹkan yẹn ò ṣẹlẹ̀ o. Mo lè bọ́ta kí n debunk on that person's behalf now. Wùnmí gan lè bọ́ta kó debunk on that man's behalf. Ìgbà tábù ebè dárúkọ ọmọ ó ṣépè, ṣùgbọ́n ìgbà tábù ebè sọ pé mo ní ṣé ọmọ Elégùṣì rí, àbú ebè yẹn náà pápá àti ẹ̀mọ́ irú ohun táwọn ń lò bí abaritóònù ni. Ẹ mo wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé ọmọ Elégùṣì rí? Ó lóun ọmọ Elégùṣì rí o. Ibẹ̀ yẹn kọ́ ló yẹ kí Wùnmí ti ṣépè. Wùnmí gangan ní, Wùnmí gangan ní, Wùnmí gangan ní Davido ń bá wí gbà yẹn ṣépè, ó yá ṣépè, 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 ṣépè. Wùnmí ò ṣépè o. Tó yẹ pé lóòótọ́ Wùnmí clean, ọwọ́ òun àtọba Lẹ́kì clean, òun gangan ló yẹ kó máa jà kó save marriage ọba Lẹ́kì. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ah, tẹ bá tiẹ̀ máa kó bá mi, ẹni ẹlẹ́ni tí mo rí rí tí mo mọ̀ rí. Wùnmí bó challenge ẹ, gbé Quran, gbé nǹkan tó bá believe in, ṣe live video. Àbí kó lọ bá wọn lórí burúkú àṣànà group ẹ, bọ́ sórí live fún wọn. Àtẹ̀fẹ́ kẹ sọ̀rọ̀ ọba Lẹ́kì yẹn, ẹ clear ọba Lẹ́kì. Àti mọ̀ pé Mohbad kan ló lọ mọ́ sí. Wùnmí bọ́ta kó bá wa clear ọba Lẹ́kì pé o ò mọ̀ rí, kò sí kankan tó parí pọ̀. Save that palace marriage. Save his face from all this embarrassment, Wùnmí. Save his face from all this embarrassment. Tó yẹ pé lóòótọ́, both of you are clear. Abẹ́gẹ̀tẹ̀, okay, ọba Lẹ́kì ò lè bọ́ta. Why is Wunmi not coming out? Táyé yín ò bá fẹ́ bàjẹ́, ẹ má tag nǹkan tí ò ṣe tèmi mọ́ mi o. Ibo mo ti rí wọn rí, mo rí wọn rí, tí n bá rí wọn rí, gbé nǹkan tó believe nínú ẹ̀ kó fi wá ṣépè fún wa. Ṣèbó ṣépè fún Prime Boy, ó ṣépè, ó gbé ọmọ ẹ ṣépè. Bọ́ta kó wá ṣépè, clear that man. A fẹ́ celebrate ọba Lẹ́kì. Mo fẹ́ gbé wọn sórí wall mi, mo fẹ́ gbàdúrà fún wọn. Wùnmí bọ́ta kó clear wọn. O ò lè ṣe. Exactly. Ọba Lẹ́kì ò gbé Marlian house now. Bọ́ta kò ṣe pé mo mọ máa yí rí, ṣé wèrè ní gbogbo ẹ̀yin blogger ni? Mo dẹ̀ ń dákẹ́ fún yín, mo ń dákẹ́ fún yín. Ẹ̀jẹ̀ ń lẹ̀ mímọ́ ẹni tí mo mọ̀ rí. Bó ò lè ṣe, ò lè ṣe. Onídòkúdò obìnrin.
Èmi ò máa bọ́kùnrin wí. Àdògán lòbò, anybody can kógi sí. Àdògán lòbò, ìwọ ló máa mọ bó ṣe máa pò bo ẹ mọ́. Káwọ̀ọ̀ṣì lòbò, káwọ̀ọ̀ṣì ni, ìwọ ló máa mọ bó ṣe máa pò bo ẹ mọ́. Ọmọ àlè, ó kàn ń da gbogbo ilé ọlá rú, ó ń sọ ilé ọlá di ilé aworo, ó ń ba gbogbo relationship àwọn èèyàn jẹ́ látàrí pé ó pa Mohbad yìí náà ni. Tó o bá bọ́ta kó wá debunk ọba Lẹ́kì, wàá yìí nǹkan tó máa ṣe fún ẹ. Tó o bá bọ́ta kó wá debunk ọba Lẹ́kì yẹn, tó yẹ pé lóòótọ́ kò sí nǹkan kan láàrin àmọ́ ẹ̀pọ̀ ọba ba lórí ohun gbogbo nísìn, ẹ jẹ́ ká fọba Lẹ́kì lẹ́sẹ̀gbẹ̀ kan. Wùnmí, mo challenge ẹ, bọ́ta lọ ṣépè lórí ọ̀dọ̀ àwọn olórí burúkú èyí tó ń wa stage coach tó sọ pé òun wa ká, tó wá gbẹ́gi léèrè, tó lóun wa ká, tó lóun wa mọ́tò ká. Olóṣì ó wà ẹ ti mọ àwọn mọ́tò yẹn, God time is the best. Ẹ ti mọ àwọn tí pa onígi tó máa fi ń kó iyẹ̀pẹ̀ ní àwọn abúlé yẹn, tó máa kọ "God's time is the best" lórí mọ́tò yẹn, wọ́n máa kọ sí, àbí kọ́kọ́ tí ẹ dà, àbí kọ́kọ́ ọba bí Ọlọ́run ò sí. Wèrè wèrè wa tipa, ó lóun wà ká mọ́tò ká. Olórí burúkú àwa débi tó ti fẹ́ kó jẹ lọlé, a máa gbọ́ wèrè mú kí ilé dání, a máa gbọ́ kí ilé á lóun gbọ́ kí. Ọlọ àwọn olórí burúkú òmùrin lórí íńtánẹ́ẹ̀tì náà. Wèrè adé ìjọ tó lọ party mọ́mí Ellen, wèrè ó gbé báàgì dání, kílé tí òjú kí ilé síbẹ̀ ló bá mú kí yẹn. Ó rí pé àwọn mọ́mì tó wà ń party mọ́mí Ellen, ó wá mú kí ìdání ṣẹ̀wọ̀n Nàìjíríà, wọ́n máa mú fún ọmọ mú kí. Wèrè fi fóònù sínú báàgì, ló wá ń gbọ́n kí ilé á tẹ̀ jẹ́ kí ilẹ̀kùn bullet proof. Wùnmí, lọ bá stage coach lọ. Ẹ ti mọ àwọn mọ́tò yẹn, ẹ ti mọ̀ wọn, wọ́n máa fi ọwọ́ kan di ilẹ̀kùn mú báyìí. Ọ̀ ní ọ̀nù mọ́tò yìí ò kí ní ọ̀nù báyìí. Wọ́n máa ṣe hey hey hey, ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà. Olórí burúkú, wọ́n gbé pósí fún wèrè, wọ́n náà fún mọ́tò. Wùnmí, lọ bá wọn kó lọ sọ truth ẹ̀ fún wọn. Borí bá pẹ́ ilé àdìrẹ, bó ṣe máa ń kọ́ síwájú mọ́tò yẹn nìyẹn. No king, no king like God. Ọba bí Ọlọ́run kò sí. Tẹni bẹ́ẹ̀gì lójú igi arúwẹ́. Ẹ ti mọ àwọn tí pa yẹn. Òun ni wèrè ń wà tó lóun wà ká mọ́tò ká. Ẹjẹ́ àwọn lọ, ó ti rẹ̀ méjì ń sùn. Ṣe pé mi fẹ́ ṣe ṣó tẹ́lẹ̀ tó yẹ mo ṣe kí n fẹ́ ṣe ṣó Mohbad, a máa sọ̀rọ̀ sọ̀rọ̀ tá a máa máa rẹ́rìn-ín ni. Ẹ jẹ́ kí n máa lọ ṣẹ́gbọ́. I will see you on week abariran weekend. Máa gbójú jáde, a máa jó, a máa ṣe fàájì, ṣẹ́gbọ́. But tí bá lẹ́ni tí mo fẹ́ update yín, máa update yín before weekend, ṣẹ́gbọ́. Máa update yín, ṣẹ́gbọ́. Ẹ ṣé gan, God bless you. Wọ́n sọ pé Wùnmí olóbò do and die. Wùnmí tún ti gbórúkọ lọ́sàn-án, Wùnmí olóbò do and die. Wùnmí olóbò do and die. Kàrímọ́ ọ̀rẹ́ mi, Kàrímọ́, ìwọ ló ń fi mí pa. Ìwọ sọ pé ṣé mi ìwọ ń larúkọ mọ́ lórí? Kàrímọ́, tí ẹ bá ẹ. Kàrímọ́, èmi ni wọ́n lọ ń larúkọ mọ́ lórí. Oníwòmẹ́ tó gbé ọ̀rọ̀ fẹ́mi. Ó mọ̀ pé binoculars mi, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni binoculars mi ti ń ṣiṣẹ́. Ẹ Kàrímọ́, sọmọ pé mi ní mo kàn ní soft spot fún ẹ torí ó máa ń ṣe bí àgàtú, so ẹ̀rín ẹ̀ máa ń pa mí. Kàrímọ́, ìwọ lọ sọ pé ìwọ ṣé báwo tí àyàwó ló fẹ́ ní tó fẹ́ fún mi ní information. Mo sọ fún ẹ pé binoculars mi, gbogbo orígun mẹ́rin àgbáyé ló ń rí. Wọ́n wá lọ ń fèmí pa lórí platform wèrè tẹ́jọ́ ń ṣe yìí. Ìwọ sọ pé èmi mọ ibi tí jẹ́ Bukky Jesse ti rí kinní kan. Èmi ni wọ́n ń larúkọ mọ́ lórí. Kàrímọ́, èmi ló ń larúkọ mọ́ lórí. Kàrímọ́, ṣe wọ́n pé mo ti ní kọ́ cease fire? Kàrímọ́, mo ní kọ́ cease fire lórí ọ̀rọ̀ ẹ̀ ìtòrò ò jẹ̀bi. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀ Saturday. Kàrímọ́. Mo máa gbé cousin Kàrímọ́ yẹn síta ń sìn tá à ń wá. Tẹ bá rí mú ẹ̀, Imú ẹ̀ dàbí Musa kíẹ̀kíẹ̀. Bí yáyọ̀nù lọ fi jó mu wọn láàrin. Imú ẹ̀ dàbí Musa kíẹ̀kíẹ̀. Ìyẹn á máa fọ́tọ́, afọ́tọ́ fọ́tọ́ ni, á máa fọ́tọ́ lóhùn sọ̀rọ̀. Delusional bastard. Á máa làágùn. Kò síjọ́ tó níná nínú ilé tó ti ń sọ̀rọ̀ rí. Ọ̀ níná nínú ilé yẹn rí. Ọlọ́run èrè pò lórí íńtánẹ́ẹ̀tì. Màá gbé táwọn àsìtáǹsì. Imú ẹ̀ àti Musa kíẹ̀kíẹ̀ kò sí yàtọ̀. Bí ẹ tó wẹ̀ fún wọn kékeré, wọn ò bá wọn fọwọ́ gbé mú yẹn sókè ní imú wọn dàbí. Ẹ mọ ẹ̀yìn, ẹ mọ bí waist wà níbi ẹ̀yìn báyìí, ẹ mọ bí ẹ̀yìn tó máa ń flat. Ẹ ní kó bá mi jẹ́ máa lọ. Ẹ máa wò ó sì yọ wèrè máa bọ́ tó máa sunkún ni. A máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ka national anthem. Olórí burúkú, ọ̀bọ̀ ńlágùn ni, ìlágùn ìṣáà ni. Mo lè imagine bínú yàrá yẹn ṣe máa máa hàn. Ẹ wá ná, wèrè kan tó ti ṣiṣẹ́ fún Gani Adams rí yẹn, ìyẹn dàbí ògúnfe tó ń yàgbẹ́. Ẹ̀wọ̀n kan bleach fógúnfe kó tó wá máa yàgbẹ́. Ọlọ, èmi náà mọ̀ pé mo nice. Ẹ jẹ́ ẹ máa lọ. 3 in 1 mo ṣe fún gbogbo wọn lẹ́ni 3 in 1. Ẹ ti mọ̀ ọ̀gá àwọn ohun mi nìyẹn. Mo ń gbọ́. Ìtorí ẹ̀ ni mi ò ṣe lè bá ọmọ Bukky Jesse yẹn ṣe. Yé yé, wọ́n ti mo ń bọ̀ Facebook. Mo ń bọ̀ o. Ìtorí ẹ̀ mo ṣe lè bá ọmọ Bukky Jesse yẹn ṣe. Olórí burúkú. Ẹ ti mọ́rú wọn. Tẹ́ bá ti rí ọkùnrin tó ń bóra, okó wọn ò lè da, okó wọn máa ń tínrín ni wọ́n wá bókó náà. Tẹ́ bá ti rí ọkùnrin tó ń bóra, abẹ́ wọn ò lè ṣe é dó. Facebook ti wó owó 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 lulẹ̀. Mo ń bọ̀ Facebook, ẹ ó dọ̀nà. Ẹ mo ń bọ̀, ẹ ṣáà dúró. Ẹ lọ́wọ́ ọkùnrin tó bá tínrín tó tún bóra, okó wọn máa ẹ ti mọ kó ògúnfe, ẹ ti mọ ẹran ògúnfe, bókó wọn ṣe máa yọ síta lábẹ́ tó máa tínrín, bókó wọn ṣe máa ń rí nìyí. Ìyẹn náà ń sọ̀rọ̀ tí ó bá ń ṣe kú Mohbad, ìyẹn ẹrú Gani Adams, ìyẹn náà ń sọ̀rọ̀. Ẹ wo bó ṣe rí, ó dàbí ògúnfe tó ń yàgbẹ́. Ẹ mọ ògúnfe tó febi pa tó tún wá ń yàgbẹ́, bó ṣe rí nìyí. Ẹ jẹ́ a máa lọ. Ó dàbọ̀. I love you all so very much. I will see you before weekend or by weekend. Ṣẹ́gbọ́, love you. Have a beautiful day. Bye. Love you all. Bye, bye, bye. My TikTok fam, I love you all. Bye. One love. Bye. And Facebook, my Facebook fans, I love you all so much. Bye, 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 bye.
Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájébúgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey.
Ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájébúgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.